With you. It was, in fact, I'm just like a bulldog. Me ní fiẹ́lẹ̀. But what happened? Pizu told me, Lagata chased my wife. Lagata make us hungry. Lagata has done bad to me. And I said in my own, my good mind, I said for this guy to be doing the same thing that I've witnessed with him, don't worry. The Lord is our strength. We will do it together. Tell your wife, you should not worry. You people want to get a house, Abi? Where? They say in Isolo. Okay, go and find out. Oh, you have this? Okay, we'll hide our own. We give you 400. After that, after one week, you came back again. Oh, they're shooting your hand. The bullet entered your hand. 400 was given. Almost 800,000, just like that in that week. Who does that? It's the love we have for you. Now you have the audacity to come out and be saying, "Hey, you know what? They get somebody gave you 5 million. Bravo to you." But I promise you, you will pay last penny for you to mention my name. I didn't offend you. I did not offend you. It's the love that I have. That thing that Lagata did to me, make me fall. Make me fall. That if Lagata can do this to me, he did the same thing to you. No problem. After solving your problem, agbẹ́ eléyín tán, wọ́n fẹ́ fi bùn mí jẹ, eyín yẹn máa bàjẹ́ ni, eyín yẹn máa kán. After sharpening your teeth, rescue you from your own problem. I called you, I said, "Pizu, it is good the way you know how to sing, but I promise you I will support you. In fact, I want you to be a musician so that Justice for Mohbad, you will start from there. Everybody will see you. Use the opportunity. But one thing is use it in a good faith. Ah, you are a seller, you need to do that. That's okay, no problem. Who did I reach out to? I called Disturbing. Ah, Disturbing said, "Look at time now, Baba. You didn't tell me this morning. Look at time. This is 4 o'clock. Ah, people want to do something there around 10 o'clock. Ah, it's in Ijebu now. We are in Ikorodu. How can we go to Ikorodu?" I said, "Go and get a car. Go and get a car. Charter car. Go and meet Pizu to support him in his life. I want you there because that is my boy. I want that boy to succeed." "Oh, Baba, I can't go alone. No. I have to go with four people or five people." I said, "How much is it? Just let me know in total." I paid the money. They charter car from Ikorodu down to Ijebu. And when they finished the life, thinking that the car will bring them back, and they said, "Baba, they can't enter night too. I have to book hotel." There's another lady that followed them. I booked the lady one. I booked men's own. They were, "Ah, Baba, we are hungry." I said, "Ah, okay, you guys should go and eat. It's an hotel. Go and eat." After finishing the program, they said, "Baba, we are moving to next day. How are we going to get to Ikorodu?" I still book another charter. Oh, you guys should. I've tried my best to use people to support you. After I've done that, we still move on. "Oh, my wife." I said, "Okay, we'll place your wife on salary. What about that one?" "Oh, yeah, that will be fine." Okay, sorted. You are happy. You now came again. I will drag Lagata. I will drag. I want to drag that guy. That guy did me wrong. Okay, I will say bravo. So far that thing is paining you. You can, yes. Do you need data? He said, "Yeah, really. Take data. Go and do it. Finish, oh, because you are showing your pain to me." Sometimes you say, "Baba, let us go." I say, "No, no, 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 I'm not interested. I can do it by myself. If I need to, I will do it. If Lagata have offended you, go and do it." "Ah, Baba, no. If you don't come to the life, it will not make sense." Ah, but you said what Lagata did to you is hurting you. And now, not knowing that this guy is lying to other people, that Lenchi want me to drag Lagata. And yes, sometimes I will pour out my pain. That Lagata, the day I will come for Lagata, what he's doing, I'm seeing it. You should be careful. I share some other things with you just to let you know my pain, not knowing that you are playing games. But I leave you for God. Now, You've done what I want to do, but we can never meet again. We can never meet again. Shikena. Shikena. I give glory to God. I'm able to help you when you need that help. I'm so happy. I'm so glad. But after moving from there, the same thing with Binti. Binti reached out to me. Ah, Baba, my heart is heavy. I said, what happened to you, Binti? Tell me. We started talking. Binti said, ah, do you know Pierce called him? I said, what happened? He said, do you know that petition they wrote? After Omo Success has done that petition, that Pierce was the one that paid for the petition. That is number one. That, ah, Baba, that thing is paining me. I said, forget about it. It's gone, it's gone. Thank God you are out. Remember, Binti was locked up. Ayat and Co, Lenti, everybody, Didi Drew, we put head together to take Binti out. Binti did not even spend almost 3 months. I be three. He only spent only 1 month. And we make sure it's comfortable. Not that like all these people that they are eating fish, catfish, they bringing catfish. After that, Binti reached out to me and I see that this guy is going through pain. And I said, you know what, you need to destroy, as in, remove all this thing from your heart. Let me tell you, I've removed Lagata far away. But if anything should trigger my button, I will get spark and I will come online and come and do what I want to do. But this is not the time. Let us leave it. He said, okay, Baba, do you know something? After they finished Omo Success petition, he brought his own evidence to counter Omo Success, and that was it. And they said, case closed. But the moment they call Lagata, that they will be releasing Binti in the next 15 minutes, Lagata make a call that he has evidence. Lagata called. He said he has evidence for Binti where Binti is abusing Oba. Lagata did that. He now sent the evidence to, no, from area 2, maybe area 2, I don't know. They now moved Binti. Instead of releasing Binti around that 2 o'clock on Friday, they did that because they don't want Binti to go. They now hold Binti down for Lagata to provide his own evidence, Oba evidence, against Binti. So they told Binti, you cannot go home. Oh. We know you, we've released you through Omo Success, you've countered that one, that one is fine. But somebody just called now. He said he have evidence that he needs to show his own evidence that you are abusing Oba. Ah, he said, who is that person? They took almost 24 hours. They did not reply. They have to lock Binti up because it's Friday. That's how that guy slept on jail. But on Monday, Lagata already forwarded where Binti was exactly was abusing Oba. And they have to hold him down. The PA has to come and do his needful, arrest Binti proper and put Binti in jail. So later when Binti went to go and meet the guy, he said, ah, I want to know that number that I called that day. And they showed Binti, it's Lagata's number. Case closed. We started fighting how Binti will come out. But thank God, Binti did not have any case with Oba anymore. But Arifa and Co still have case with Oba. They are still going to sign in. But mind you, this guy heart is heavy, not me. And he reached out to me and said, don't worry, calm down. He said, because Lagata was one that caused all this problem. He said the only thing is requesting Pierce to do. That Pierce called him to apologize. I said, okay, if Pierce should call you and apologize, then don't worry. But I know that thing is paining you. He said, no, Pierce's own is simple. But Lagata was one that delayed him. I said, okay, Binti have touched where my another button again. I got vexed and I said, if Lagata can do this to you, that means a lot of people are going through a lot underground with this guy. So what do you want to do? He said, because you reach out to somebody, they told him Lagata is doing juju, juju. I said, ah. He said, I've already said it, oh. I've already gone online, I've said it. I said, ah, you said it. And they will think it's me. He said, Baba, please, you will tell everybody, don't help me, oh. Don't help me to drag Lagata. I said, okay. I said, why? He He said because he lost almost 6 million when Davido was doing his stage music or whatever. That he was among of the workers that is supposed to be on that site on that day, and they came to arrest him. So he lost money. So he put this one through to this man. And he spoke to I will not even come and challenge anybody again. But if you guys do not pay, I will drag Lagata. Not knowing all this conversation is going on the ground. Left for me, I don't know anything. The next time, when I went on TikTok, what did I see? I saw Bintin dragging Lagata. I said, ah. So I was just sitting down on my own, jeje o, jejely o. I was sitting down on my own on that day. When Bintin called me, he said, "Lenchi," I said, "Yes." "Lenchi," I said, "Yes." "Lenchi," I said, "Yes." I said, "Better." Ayat, please, I want you to confirm that the money issue between Bintin and Pierce. Please, I want you to confirm if you know about that one. If I'm not saying it properly, but that is exactly what he told me. So I left it. I said, ah. He said, "Baba," I said, "What is going on?" He said, "Somebody just called me now." I said, "Who called you?"
Good morning.
He said, Pierce called him to ask, "When last did you speak to Lenchi?" Ah, my head was big like this. I said, "Ah, how can you be asking Binti about me that you just spoke to me? What is going on?" Then all these things that I was saying, that I need to be very careful. Now it appears that when I told, because I don't hide anything, I called Dididu. And Dididu said, "Ah, Lenchi, look at this guy. I'm going to give it to him back." But I said, "Calm down. What is going on?" No, I can Pierce be saying, why am I writing that thing to Lagata? So that deadly, you guys are together. Ah, I said, Pierce said that. He said, "Yes. Look at the message." I look at the message. I said, "Ah, why?" But I asked this guy said, "Ah, God will punish Lagata. Lagata is snitch. Lagata is this. So why is he saying they should not? I don't understand." I said, "Leave the message. Forget about it." Binti now called me again. I said, "Pierce ti pè mí o. He asked, where are you? When last did you speak to Lenchi?" I said, "Well, Binti, you don't worry. Let's play along." Pierce now called me. "Ah, Lenchi, I want to go to Nigeria, whatever. Do you have Naira?" Well, my church mind, I said, "Ah, Baba, me, I'm going to Buka. I want to eat. So what's up? What's going on? What's going on? What's going on? Tell me." He said, "Yeah, I need some money. Give me your account. I will, in Nigeria account, I will put money in your account." Ah, I said, "You put money in my account? How?" I said, "Okay, no problem. I got Naira, no problem. Let's meet up." Then Didi Dudo told me, he said, "How did they snap Odumosu? Lenchi, you know, King Bono, how did they snap Odumosu?" And I relayed the message to Pierce. Pierce said, "Ah, the most snap. How did he get to Lagata?" Ah, he now pause. King White, that the lie that is selling Agumu, who snap? Lagata have to call somebody to go and snap this guy. And they use those. Look at what he did to your daddy. They wọ́n kó ẹrù ẹ̀ síta. Báwo ló ṣe lọ ya picture ní picture? Look at what he did to Comfy by sending petition. If they have deported that woman, what do you think justice people will be doing? Ṣé wàá máa dáwọ́ fún woman yẹn sí? Look at what he now did to me. Look at what you did to Queenie. Look at what you did to all those girls.
What about me now? What about me? Me when I tell her, say, can you please address that video you called fake? What did he reply me? Insult my mom.
Okay, look at what you did to Apapa. Like that, etc. Like that. So now, my own conclusion is, if Pierce succeeded putting money in my account, thinking he need that money to go to Nigeria, he will screenshot that place.
And let me say it again. Binti, you will explain your part. PS now called me, he said, "Lenchi, you know what's going to happen? I need so so amount. And I know you have the money. But you know what? Give me your account. I'll put this money in your account. Then when we get to Buka, you give me pounds." I said, "Okay." I called Didi straight. Did you say, "Ah, well, so my boy snap Odumosu. So my boy snap, okay, they will snap you with PS and they will drag you." I said, "Ah, it's true." I said, "Okay, what I'm going to do is, maybe let me send my account number to PS." Ah, we are still in that bubble. Binti now called me and said, "Ah, Baba, don't collect any money from anybody. I said, "Ah, how did you know?" He said, "No, no, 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 no. I'm just telling you with my church." That's why I fall in love with Binti straight away. I fall in love straight away.
Okay, if wait, someone that was going to Nigeria is now telling you, give me your Nigerian account to put Naira there. That doesn't make sense.
Exactly.
If you're going to Nigeria, you need Naira. So you shouldn't be the one giving you Naira. You should be giving you, I don't know. I'm confused.
Yeah, I'm confused too.
Okay, if
I was looking at the pounds, but I'm not looking at the naira.
If he's going to Nigeria, he should be giving you pounds, but he wanted to give you Naira.
So, Binti just give me that wake up call. He said, "Baba, they want to set you up. They want to set you up. Don't collect that money. Business in Nigeria, oh, me, I'm in UK here. Oh. Don't collect the money. They want to set you up." Mind you, I've already called the vendor. "Hello, I want ayomashe and rice and beans for PS. I did two bowls and I do one bowl for myself and akara." PS did not come. I was there. I went to work, do something, came back to the buka. PS did not come. So when PS was, "I send me your account now." Binti called me in the middle of that call and said, "Baba, don't collect any money now. They will use it to drag you." I said, "Ah." I said, "Okay, hold on, hold on, hold on, hold on, hold on." I called Binti and I called PS. PS, how far now? PS is already in France. Ah. I said, "But we have an appointment. We have an appointment right now. What is going on?" He said, "Mo ti wà in France. Mo ti lọ Nigeria." I said, "Okay. But today is our appointment. Ah, don't vex, don't vex, don't vex. I'm so sorry, I'm so sorry. Binti has already given me information. Don't collect the money." And I withdraw. And I just went to the vendor, pack all my food, and I went home. So I called Didi Drew and I explained. I said, Look at what this guy want to set me up." He said, "Yes, they will set you up. The same thing Ayamika. If you have waited for Ayamika that day, maybe they will arrest you or they will set you up, so or something will happen. But for you to escape that, so all this thing has been happening just for Mohbad. What for? What do you guys want to gain?" Binti, please narrate that your side little bit because my head is just sparkling at the moment. Explain that side. Thank you. O lè sọ Yorùbá, o lè sọ lẹ́yìn.
Well, Good morning, everybody.
Good morning.
My own is the information I got that time was they want to send 500,000 to Lenchi so that they will come out and said, okay, Lenchi have collected the money that he said he used to pay the nurse that time. Immediately I got the information, I need to call Lenchi that, Baba, I beg, if anybody asks for your account number, please don't give anybody your account number. Yes. How did you know? That's the information that I got. Please don't give anybody your account number. Although before that time, PS have called me, is it not in the morning, that, Binti, how long have you talked to Lenchi last? I was like, which question is this? And I said, no, it's not too long ago. He said, okay. And he ended the call. This question, you look suspicious to me. I don't understand. Okay, no problem. Immediately, I call Lenchi. Lenchi, this is what happened, this is what happened. Please be careful of everything that you are doing. And when I got the information back, is it not A week after that, they want to set Lenchi up for, they want to send 500,000 to Lenchi account, and they will come out and said they have paid Lenchi the money that he said he used to pay the nurse back. Okay, if that's the case, Baba, they want to do this, they want to do this to you. That is when I called Lenchi and I informed Lenchi that time. That is it.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. So let me now explain, because I'm giving these people tough time. You guys should leave me alone. I don't know what I've done to deserve all this, what you guys try to do with me with Ayaminka in Abuja. I escaped that. Now you are coming, you send police to my house. You guys are succeeded, but at the end of the day, case drop. Everything that you guys have done because of justice for Mohbad, me ìgbowó lọ́wọ́ ìyá yín now. Number three, you want to set me up with 500,000. Owó tí mo fi ń jẹun ní one ago. Tí màá lọ trip, màá rent mọ́tò ní America almost 700, no, almost $400. Màá sanwó congestion gbogbo everything mọ́ 750. Lẹ́nìkan wá fẹ́ fi set me up láti fi drag me. The dragging supposed to be, you see the dragging that Binti, sorry, Binti, that Pizu and Arifa, they were waiting for Pierce to bring out the information. So they will use that thing to drag me. They were waiting for that information for nearly almost 2 months. But because I refused, I was playing them. So they don't have any time, as in time till law. So they have to come out and be misbehaving like dog. Everything they are discussing doesn't make sense. So if they have gotten me, like if Pierce have sent that money to my account and Pierce snap my name and transaction, they will not show dates. Anything they talked about, that Lenchi have collected 500,000, everybody will believe. But if I try to explain myself, nobody will believe. This is exactly what they want to do to me. And you guys don't understand what I've been through in this justice. If you guys know what I've been through, you guys will know that everything I've been doing, going to Brekete to find out how did they take Baba out, they still set me up. What for now? What for? What have I done? It's just exactly how VDM, they locked VDM up for 1 month because he said, where is the DNA? Having said that, many things happen, but we give glory to God that God will never leave us. God is good. So if you understand that these people have been trying so hard just to destroy, but you guys cannot do it too, but just to destroy. Excuse me. Just to destroy. But God will pay all of you back. God will pay all of you back by the grace of God. Because I don't know what I've done to you guys to deserve all this thing. And you guys cannot, if rarely that you guys can travel, advocate for Mohbad, I will say, okay, maybe I'm the one doing competition. I've never been in competition with anybody. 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 I'm not in competition with anybody. Do your own, I do my own. See, this is where the problem started from. The CCTV have cloud. He have hard drive. He have hard drive and he have cloud. Báwo ni wọ́n ṣe ṣe? Engine ẹ̀dá. When I started asking about the engine of the CCTV, you guys do not know what I went through that afternoon. They started cursing me in my inbox. They started sending threats. But we don't relent. We still, from New York, we still went to Washington, D.C. to do the same thing. But where have I went wrong in this whole thing? Ibo mo ti, you know, I don't understand. Ibo mo ti go wrong. Because I'm not even, mi ò ta sí wọn. Mi ò ta sí wọn.
Join this movement fight for justice.
In New York. Ojú tì yín o, ojú tì yín, ojú tì yín.
But unfortunately, Lagata has infiltrated our movement.
Tẹ bá gbé test yẹn dé, by the time you people bring that test, tẹ wá sọ fún wa pé test yẹn kò correct.
He acts like a cancer coming to undermining us.
Orí Mohbad tẹ ti gé yẹn. I was literally telling them that you guys, if you bring that test and you are telling us that test is not correct, look at when I've been advocating. Look at when I've been shouting since March 2024. And if I go like, if I wish people supported this movement, they won't support me. We could have gone so far, I was not far. If Naira Marley did not support VDM, do you think he will? If gbogbo nǹkan tó ń ṣe iṣẹ́ rẹ̀ kó máa ṣe ni? Espolo fún Very Dark Man, Very Dark Man, yes, he got a lot of weapons. But we're actually approaching that destination that we missed last year. Cut Mohbad's head and his skin.
If you observe his action, he has never engaged in constructive analysis.
Gbogbo organ ẹ ti wá bàjẹ́ ẹ̀kọ́ jẹrà. You people have to please ẹ bẹ̀rù Ọlọ́run o.
He is only here to sabotage and bring us down.
You went to go and ẹ wá parọ́ fún wa ẹni pé wọ́n ń ṣe test ní United States of America.
We believe that Lagata is a double agent.
Àwa ti débẹ̀ àárín nǹkan kan gbogbo nǹkan tá fi iṣẹ́ ṣe lánàá nìyẹn.
We know who he works for, which is why he has been trying to my credibility and destroy the information I have shared.
Àti ní àmà sọ lórí live. Wọ́n ò ṣe kọ́kọ́ o, ẹ̀yin èèyàn ẹ pè wọ́n Mr. Mọ́tòṣọ́. Wọ́n ò ṣe kọ́kọ́ o. Tó o bá jáde láti wá sọ fún wa ní pé bó ṣe rìnrìn yẹn lélẹ̀, we will not believe them.
After coming to America, we discovered that the body is not in America, as they claim.
We are already there. We go there, we find out there's nothing.
They told us that Mohbad's body was brought from Nigeria to America, which we know is lie.
You people want to play trick on us. Ẹ ṣe test kankan ní Amẹ́ríkà. There's no test in America.
But when we went to Pennsylvania, we found nothing.
We are campaigning. Look at the way I was shouting in America, and nobody streamed that live. Nobody, wicked people, nobody streamed that live. And you guys say you are fighting for justice. Where they are donating money, if it like in here, to deceive people. But this is not kò jẹ wá lójú now, because that is you people's way. Now I'm going to move to another one. Yeah.
Before you move to another one, sir, please, I want to clear something.
Yeah.
Because they said Yomi came out yesterday and played my voice notes. Well, it's true I talked to Yomi. All right. It started the time when Baba Mohbad released that song where he abused all of them or everybody, sha.
Yeah.
I first talked to Daddy Mohbad that day that, Daddy, like this, like this, like this. I want to try to settle this fight so that we can fight this battle together, so that we can get this justice together. And Daddy Mohbad talked to me and said, Bintin is fine. But these people, they abuse me a lot. I said, yes, I know that.
You remember, is it Pata Pupa?
Yes.
Okay.
And Bale Igiwedu, yes, that time.
Okay. Okay. Go ahead.
And when I talked to Daddy Mohbad, Daddy Mohbad said, okay, if you said you want to settle it, go ahead, no problem. That day, immediately I called Mr. Yomi. I talked to Mr. Yomi. I called Brother Lati. I talked to Brother Lati. And Brother Lati said, okay, no problem. If that is what you want to do, it's fine. But Baba let people to control him a lot. I said, okay, me too, I know. Because I was saying that people are controlling Baba Mohbad. They are the one that are misleading Baba Mohbad.
Yeah.
Okay. What I want to do that time was, I want to call Daddy Mohbad and add Mr. Yomi and Dalati to the call and settle it that time. But immediately I called three of them. I need to sit down and rethink of everything three of them told me.
And I want to look for a way to settle it. Along the line, I realized that even if I do it, nothing will come out of it. I said, okay, let me not proceed. And I called Daddy Mohbad back that, Dad, this is what I want to do. I think it cannot be successful. And they asked me why. I said, the way these people talk to me and waiting will later happen. That is why I said, let me hold on of it. And that Mohbad said, okay, no problem. But when you're ready, let me know. Don't add anything, anybody to call with me unless you tell me before that you ought to have this so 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 person. I said, yes, that is true. That is when I did not say anything again. I was wondering when someone called me that, Yomi is playing your first music. Well, I did not say anything bad there. That time, I was supporting Yomi, like, hey, even if you are telling me that Yomi is not looking for justice, we are going to fight. That time. Yes, we are going to fight. Because I was supporting Yomi blindly, like, with all these things this man is doing, and you want to tell me that he's not looking for justice, he's not fighting for justice. Ah, no, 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 I will not agree. Until I later realized when he came out and said he want to do phone forensic and he need phone. That is when I say, I'm not going to support. I'm not going to support this. That is when I started unfollow Yomi. That no. I now see it clearly that people say you are playing game. But now I understand that true, true, you are playing game. Hey, because I'm not dragging him. That is why I bring the first note. And they sent me one Arifa, like when Arifa said, did he say a lot about you? See, let me tell you, I'm a man of my word. If I tell you something on your phone, I will come out and say it. If I drag somebody, maybe I'm talking to you on phone and I say bad thing about some people, I will come out and say it.
Good.
I will come out and say it. That is me. Go and ask. Since 2023, I've been dragging Lagata since 2023. I've been dragging Mr. Muyiwa since 2023. I've been dragging Aries since 2023. I've dragged Gracie since 2023. I'm dragging all of them. And I did not stop. I did not stop. And I will not stop. If I tell you something that this so person is like this, that is me. Don't think that mo fi tọ́ dúdú sínú tún funfun jáde. Tí mo bá sọ fún ẹ, if I tell you on phone, I will come out and say the same thing. Mo kì í ṣe ẹni tó máa ń ṣe nǹkan míì ní kọ̀kọ̀ tó jẹ́ pé nǹkan míì ló máa wá ṣe ní gbangba. Kò kàn mí, kò sí anybody fẹ́ ṣe. That is me. Kò sí nǹkan kan anybody máa ṣe pé kí èmi ò mi ò mọ kí n máa pamper nǹkan tí ò sí ń bẹ̀.
Mm.
Kò mi ò mọ kó máa pamper nǹkan tí ò sí. Tó bá ṣe nǹkan tí ò dá máa sọ ni.
Yeah.
I call Baba Mohbad out on my platform that Daddy, you are letting people to mislead you. Yes, I call him out.
Mm.
That is it. Mi ò tèmi ò ṣe kínní. Sorry. Èmi ò kí ń ṣe ẹ kí n máa fọwọ́ bo nǹkan tí ò ṣe lójú. Tí n bá rí pé nǹkan yóò da, màá sọ ni. Wà kíní yóò da, kíní yóò da. That is it.
Ó ṣe kọ́kọ́ fún ọ ni.
Ẹ continue, sir.
Okay, thank you very much. I really appreciate ọ̀rọ̀ tó sọ ojú báyẹn lọ. Anyway, since pé you can stand on your words, and that's fine. Mi ò rí big deal ní gbogbo yẹn. Mr. Oni, mo ti padà wá.
It's sorry. Is Yomi trying to drag you or what?
He's trying to drag him. He just
Bintilaye, is Yomi trying to drag you?
He just said,
Yes, I think so. I think so.
Waiting that one chop. Should be me to have said it from day one that he just came to steal. And people were trying to say, oh, you, why is it you?
Abi,
You always like, you don't. I said, no, you can see through him now. The fact that Lagata bought him and he's been studying people. Lagata told him about the movement since June. Okay, remember initially he was there at the start, but because of Iyabo Ojo, he stepped back. So when Lagata told him again, since June, he was observing everywhere. He now came out officially in August. So obviously he has already watched some things and planned his move. So he just came, and I said it, he just came to cash out. And is that not what he's been doing since? Every time he wants to do rally, he wants to do symposium, he wants to do this, he wants to do that. What has come out of all of it?
Did you do? I yet can remember this. I've said it a long, maybe is it not 2023? I said, Wumi have done DNA, private DNA.
àwọn kan mi
That
mo fi flag bọ̀bọ̀ ìṣá sí wàhálà ẹ máa flag lọ.
Now, I said it from that time now that Yomi, the fact that Lagata bought Yomi, I cancelled him straight away. Yomi came to steal. I said it, and I've never changed my mind since then. Yomi came to cash out, and that's what he's been doing. 4 million for stage, 5 million for microphone, 6 million for speaker, all those nonsense. I'm just watching everybody, man. Even the thing he wanted to do, it wasn't a Paparano that told him, okay, go and do something, go and set up a, do a, what do they call those things that they do, pro, whatever they do, those ones they did in the hotel or something. But Paparano that was telling him, go and do something now. And that one too, he used to cash out. So, all those things, man.
Why are they like this? These people. Why?
That's why I didn't even want it at all. When they said they wanted to settle their fight, I said, what's the relevance of fights between African TV and Yomi? Who gives a toss? Let them go and be sending 5 million to Olopa now. Now them get money where they pay now. And then they now made that one like to look like a big deal that, oh, what were they doing behind? What were they going to talk behind the scene? That's why I kept saying, leave all these people now, they are grown up. Every malam to his kettle. Let them settle their fights themselves. You know, so.
Settle their fight. They say make we talk. Talk the thing.
No, that's what I said that now.
You know you no fit talk.
I said let everyone settle their fight. Why is that? Why they do it for Bara?
Jealousy, jealousy. Na him dey worry you. Bad belle, na him dey worry you. My own be say God go forgive you. Anyway, I'll be
Sorry, Ayat, you can go on. Onibaja, sorry, you can go on.
what? Yeah, that's all.
I'm drunk.
I know you drunk. Are you drunk in love? Drunk in love.
I'm drunk in love.
Ah, no, that is not the permanent one. Drunk in love. Not that my own. No. See? Not that my own.
I'm drunk in love.
Ah,
This love finish me.
I did not finish you. Bye. So you guys should understand that it's not it's my security. Ah, this boy is just disturbing my life. Let me call him. Did you please continue? Buchi is calling me. Oh, I see. That's why.
Carry on, sorry.
Yeah, carry on. Buchi is calling me. Someone is calling me.
Oh, Mr. Apapa.
Ah, Papa, hey, you are the one answering. Yeah. Now you dey ask question, no? I will dey try to give you.
You asked one question, you answered for 1 hour.
And that is it, because I have long, you know, these people are doing my head in because they don't understand what this guy have done.
No, I was just pulling your legs. Me too. I answered for 40 minutes, so it's fine. It's okay.
We have story to
Sorry, Apapa. Sorry, I'm sure you have forgotten his question. Sorry.
Apapa, ah, what did they call that thing? Oh, ah,
Papa na one road for Enugu.
that Apapa.
Na road for Enugu.
You know that road,
I know the road for Enugu.
Federal Road.
Mm.
Apapa. Ah, This one, no. Anyway, we've a ti sọ̀rọ̀ tó pọ̀. If you want to come up, can we just, ah, okay, Ivy is here. Ivy is still here. My colleague, I know you're tired. You're supposed to be resting. This is 8:07. You're supposed to be closing by 9. Are you doing your placement or well?
Care of her man.
Oh, okay. You know everything.
I'm gonna quickly find one tape. I'll see if I can quickly get it. I'll be right back in a minute. It's about Yomi, so I'm coming.
All right. Okay.
It's about yummy. It don't make Did you change accent?
So,
It's about yummy.
Bíntí wẹ́ẹ̀ bíntí ṣé torí Yomi ni?
Yeah.
You see, Yomi came through Lagata, and Lagata has promised this man. This man actually have good hearts to work, to do the right thing. But for the fact that Lagata have promised this man, pé ah, ọ̀nà tẹ máa gbà lélẹ̀, ẹ máa gbà lélẹ̀, ẹ máa gbà lélẹ̀. So this man is not capable of dragging people, but he can talk. I like people that can talk. I like people that have direction. But for the fact that the level tí Lagata fi gbé Mr. Yomi wọlé, I wish Mr. Yomi pé ó wá fúnra ẹ̀ ní. Do you know how many people Lagata have introduced justice for Mohbad? Tó ti sọ di pé come, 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 come. Nígbà tẹ́ ẹ̀rọ wọ́n mú lọ́dọ̀ àwọn Ìyábọ̀ Òjó, ẹ wá kúkú wá sí justice, ẹ wá ń ṣe agent. Ah, Lagata yìí, àbúrò bá ṣe ègbè. Kódà, do the right thing. Ṣé o lè jókòó sí platform ẹ? Ṣé o lè wo eléyìí o? Mo kàn sórí, mo kàn ń ṣeré mi báyìí o. Eléyìí ò tẹ̀ ń ṣeré. That was on April lele 4. So now, èbúrẹ́ tí mò ń sọ pé bàbá máa jẹ èbúrẹ́, Wunmi have left the property for bàbá. Èbúrẹ́ tí mo sọ nìyẹn o. Bàbá má jẹ èbúrẹ́ o. Bàbá ẹ má jẹ èbúrẹ́ tí mo sọ, Làgàtà rẹ̀ yí gbogbo ẹ̀ sí pé mi ń bú bàbá. Then play. Then play padà again. Nǹkan Mohbad. So now, àwọn nǹkan Mohbad. So now, èbúrẹ́ tí mò ń sọ pé bàbá máa jẹ èbúrẹ́, Wunmi have left the property. Ṣé ti rí pé bàbá máa jẹ èbúrẹ́ yẹn means pé nǹkan tí mò ń try láti pọ̀, èmi ò ń ṣe Yorùbá. I'm not a Yorùbá. So if I speak my Yorùbá, my Yorùbá means kí bàbá máa jẹ èbúrẹ́. I mention it twice níbì kan. Bàbá ò gbúdọ̀ jẹ èbúrẹ́ o. Èbúrẹ́ tí mò ń sọ kí bàbá máa jẹ èbúrẹ́. Tí wọ́n bá bá bàbá pé bàbá ẹ fọwọ́ wọnú, ẹ já gbàgbé case yìí. Bàbá ẹ má gbà fún wọn. Number one, Làgàtà ti súnmọ́ yín. Ó ń gba information yẹn, má gbèbúrẹ́, má gbà. But inú mi dùn bọ́lá ṣe yọ ọwọ́ Làgàtà kúrò lọ nínú ayé bàbá. Ó ti jẹ máa yẹn, ó jẹ́ bí kúrú sọ, ó jẹ́ jẹjẹjẹjẹjẹjẹ kò sùn. In fact, ó wá ní pé gbogbo ìgbà tí gbogbo kinní yẹn ń ṣẹlẹ̀, ó dẹ̀ sì wá ń bẹ̀, ó jáde. Ìgbà táwọn people yẹn wà lábújá, ìwọ ló kọ́kọ́ gbé information jáde. Ìgbà tí Young Daddy, ìwọ ló gbé information jáde. Ìgbà tí Kòrẹ́sì, ìwọ náà ni. Ìgbà tí Maisi, ìwọ náà ni. Gbogbo ẹ̀ ìwọ náà ni. Ìwọ lọ́wọ́ ẹ wà ní everything. And if really that you have all this information, why are you not moving forward? You just go there to destroy people's platform, but you are not still moving forward. I wish you are moving forward. Then I will say, okay, this guy, ó mọ nǹkan tó ń ṣe. But the moment you find somebody doing it, you are coming for that person to destroy that person. But Lagata, you need to stop all this bullshit. Kò sẹ́ni tó ráyè gbogbo kìíní. The moment I saw Prime Boy, ṣé o mọ àwọn call tó ti pe Prime Boy ní gbogbo ẹ̀ la gbọ́. Prime Boy, what are you doing with Mulenchi? Wọ́n yẹ kí Lenchi manipulate ẹ, kí ló kàn mí? We are okay. Ṣé VDM ò pe Prime Boy? Ṣé kò interview ẹ̀? But I regretted the day I call all of them. Pé báwo lọ̀rọ̀ justice? Let me hear from your own side. Let me hear from your own side. I made that mistake. Me ò dey carry on. And I did not ask that question. I only asked Prime Boy.
Boy was, oh, inú bí why ẹ̀gbọ́n kí ló ṣe máa gbé bọ̀bọ̀ ìwà bíbá. He doesn't even like you. But who give that shit? But thank God that that justice, Very Dark Man is working. Táyà ó ń ṣiṣẹ́. Gbogbo yín dẹ̀ ń wò ó. Ẹ máa kọ write up if you want to support him. Anytime the man is doing live, kò kí ń wo comment section tó bá wù á wù, but try to make your statement clear when this man bá ti wà lórí live. Are you guys communicating? No. Is this guy replying to you? No. He will never tell you his next move because he doesn't trust anybody just for Mohbad. Èpè, do you know this man is watching everybody lórí TikTok? Ó rí pé gbogbo yín, you are not in accord. Olè. You are not in accord. If you are in accord, wọ́n á ti ta sí yín pé platform wo ló heavy jù. So Very Dark Man can co ó lè ó máa co-host, but ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀, ẹ̀ ń jẹra yín. Ẹni ò sí ní group kankan o, ayé group máa bàjẹ́, but gbogbo yín tẹ́ ti wà nínú group, gbogbo ilẹ̀ bá justice jẹ́. Group one, group forbidden, group oní kìíní kan, group coins, group settlement, structure group. Ìkílẹ̀ structure nínú láì ṣe pé ẹgbẹ́ aṣọ office. So for those people that actually created that group, they actually imitate Iyabo Ojo. For that thing to exist, who gave you that idea? When we started Justice for Mohbad, we don't even have that idea of creating group. We just come to anybody's platform and we talk. We are happy. The moment you guys came, you started creating group. You follow the step of Iyabo Ojo for creating group in Justice for Mohbad. And you guys did not utilize the information. You people took that information to your headquarters. You took that information to the headquarters. At the end of the day, can you guys show for it? Can you guys show for it? Tell me, what do you guys achieve? Do you even arrest flies in Mohbad's house? No. Even mosquito, even the rats that live in the kitchen of Mohbad. Do you arrest that? No. You didn't do anything. Look at all the old flies, they are jumping up and down. At the end of the day, tell me, what do you guys achieve? What do you guys achieve? Nothing. If you guys can say, okay, we open these schools in Justice for Mohbad, we are the police in Justice for Mohbad, let's go attack these people, let's go for this, let's put the petition. These are the action. No action. Nothing is existing. Oh my God. Oh my God. In fact, you guys supposed to be covering your face, coming to platform and be talking. Whosoever that is in the group, or then gbogbo yín, olè, bastard people. Ẹ wà nínú group, you people cannot do the action. Look at Very Dark Man. Now you people are now, hey, Very Dark Man is doing it. I know how to play my game. If I say Very Dark Man is not doing anything, ah, Lenchi has said he's not doing anything. No, can you imagine? That is only what you guys are looking for. Very Dark Man is doing baba ńlá iṣẹ́. Because Justice for Mohbad is one side, Iyabo Ojo that is scattering. Do you know what this guy went through? Let me just give you a little hint. For the fact that they put this guy in jail, it's because of Justice for Mohbad. Remember, they are doing that DNA already in that platform. And they said this man is coming for that DNA. How do you think this guy, what is the name? Very Dark Man. How did he find out? He mentioned that DNA before they started doing that DNA because he read all the movements. Okay, somebody died in the house. Honestly, if these people are truthful, if somebody die in the house, we understand that the wife will be responsible for everything. But instead of them to make sure, okay, Wunmi, you buy your husband though, but they did not even wait. Remember, it only took almost 14 days before, no, 7 days or something, to bring Mohbad out. How did Karimo quickly take Cynthia straight to Falana? How? I don't understand. They have already made a consultation because to speak to a lawyer, to give you his time, that means there's supposed to be a process. So in this period, they already
The mistake has been done, whatever has been done. To get contact with the lawyer, to start ironing things out. That means these people are already prepared. Along the line, this person went to Falana, and Falana is trying to squench somebody that died in the house. And you know this thing is homicide case. And the man stood there and said, "Ẹ lọ pe Baba Mohbad wá. We can settle this." And Falana. So why did you run to Falana if you know this thing is not bigger than you guys? If Mohbad die normally in the house, we don't need lawyer. We don't need anybody. We will just sit down and sort the issue out. What happened? What by Mohbad? We sort it out. But for the fact that you guys ran, you people run to go and meet Falana, that means this thing is bigger than you guys. That means this thing is bigger than you guys.
About him, yeah.
That means this thing is bigger than you guys. For you guys to run to Falana, definitely that thing that happened in the house is not just ordinary thing that quick by Mohbad. So we don't need lawyer. So why did you go and contact lawyer? Why did you go and meet Falana? Because Falana will quench the fire immediately because they will accuse Wunmi of killing Mohbad. So it's only Falana that can fight for it. So Falana now came after all this while, after 7 months, Falana came. I'm not interested in that case, so my hand is not there. No, the Falana is still existing underground. That man is still existing till death. And look at the coroner lawyer. The magistrate is close to Iyabo Ojo. Look at how they surround everything. I told you guys earlier, Tonto Dikeh, Iyabo Ojo, they went to the police station to seek a little department for them to do investigation on Mohbad, not knowing that they want to use it to do their own job. They want to be seeing people that will be coming to the station to report. Mind you, after they succeeded in 4 months, they left the department. No police engagement, no report, nothing. What did they do? They went to the casket office to go and do advert. They went to go and do advert. After they succeeded doing advert for that man, now they left outside. They said, "Okay, you know what? Let's go and call Bella Shmurda. Let's come and announce that we should go and bury Mohbad." After they did that one, they went to Iya Mohbad. We are do the same thing. But because we are still advocating for Mohbad at that time, that nobody should take that Mohbad out, that we want justice for Mohbad. We will buy Mohbad. Those game over for them. Then we have 80 over 20. So they are 20, we are 80. That time we are vibrating. We are going everywhere to advocate for Mohbad. Why Iyabo Ojo was going for where they are selling casket and Falana is there looking at all your situation. Mind you, let me remind you guys, when we went to America, it's not that we took ordinary paper. It's the sister that actually came. The sister said, "Oh, I took Wunmi to the embassy. They refused her visa." All those things that we did, it actually worked. Maybe my own did not work or somebody else worked. I bravo to whosoever that put petition in that Mohbad, Wunmi should not fly out. But we actually did the London one, we did the American one, we did the Washington one, we did the Europe one. And somebody went to go and do newspaper and put it out there. Congratulations, you did this, you did this, you do Europe, you do. We don't care. We saw those things that somebody is doing this to take glory. It's not my business. We've done it, we've done it. But at the end of the day, you people went to go and create a group. The group that you people create, Iyabo Ojo have is the headquarter is Iyabo Ojo. Everything they are getting for Baba, for Lagata to get close to Baba Mohbad. Do you know how the DNA, Lagata monitor the DNA from A to Z? Pé kíni, ẹ fẹ́ ṣe DNA. Look at how Lagata is asking question. Ẹ wò bó ṣe ń béèrè question. Let me ask you one question. Does that mean that if we give you letter now, Prime Boy, does that mean that letter you can help us go and find? Imagine, stupid question. Goretti has to step in to enlighten them that this is a manipulation game that you guys are trying to play. You need a sheriff, you need a bailiff, you need this, you need that.
But do you remember what you asked Prime Boy? I did not say it, oh. I did not say it, oh. This is what I said, oh. This is what I mean. Let me go and find the video. Let me find it. Let me find the video.
Prime.
Ìlú system country.
Ẹ káàárọ̀.
Láyé ṣe pé nọ́mbà àti criminal lọmọ lọ́wọ́.
Prime, Alpha.
Ìjọba wá lè láti rí báyìí. Ẹni jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa lọ bá sí àwọn tó fà yìí sí inú bí àfáìn ló ń kálukú máa lọ lọ́nà tiẹ̀. Ṣé ọmọ tó
Prime Boy, Prime Boy, jọ, ta ló béèrè náà sí ẹ̀ náà, Prime Boy?
Prime Boy. Prime Boy, calm down, calm down, calm down. Prime, má bínú tán. Má bínú tán.
Mi ò bí mo kàn ń kílẹ̀ àwọn èèyàn ní láìka àwọn èèyàn máa jọ́ọ̀jì bí ó kàn dàbí kí wọ́n sọ pé ẹ̀rí Prime Boy.
Báwo lẹ́fẹ̀ẹ́
Ní ìgbà tó bọ́ ẹ kọ́kọ́ ṣe fẹ́mi náà nìyẹn.
Torí
Ẹ bọ́ yẹn ṣe fọ́mọ ẹ̀gbọ́n ẹ̀rú lè máa bà láti jáde.
talking about that girl, ọmọ yẹn ò serve anybody o.
Ẹ bá ní ìdíyàn, ẹ máa lọ sí pàǹtí, ẹ máa lọ sí station, ẹ máa lọ sí
Tó bá ní ìdí ẹ.
Wọ́n lọ pàtí wọn fún wọn ní.
kọ́ lẹ́tà sẹ́ni bí ẹ pé ó yá gbéjà.
They went to party, wọ́n lọ party wọn fún wọn.
Ẹ bóyá kóòtù lọ bọ́ ọkọ lẹ́tà wọ́n kọ̀ lọ́wọ́ fẹ́ lọ bèèrè ẹ̀.
Mọ́tò yẹn, wọ́n ní ni o. Wọ́n ní ni o. Ó kàn tó bá ní ìdí ọmọ yẹn, ọmọ yẹn máa wá sí
Wọ́n ní everybody
Prime Boy,
àdúgbò.
kan tẹ̀lé.
Prime Boy, Prime Boy, Prime Boy. E get as you take do your own. You came outside.
Lagata in this place is listening to everything. Oh.
Play it on. Ah, play it on.
Please, I need to explain for people to understand.
Please, no, it's very low. Start from the start. It's very low. I've been texting you now.
Ìlú system country.
Ẹ káàárọ̀.
Láyé ṣe pé criminal lọmọ lọ́wọ́.
Volume. It was louder the other day.
Prime, Alpha.
Ìjọba wá lè láti rí báyìí. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa lọ sí country.
Ẹ káàárọ̀.
Láyé ṣe pé
Báyìí kọ́. Báyìí kọ́. Ìgbà yẹn ni kò ní dáhùn o. Báyìí kọ́.
It's still low. It's still low. I don't know what you're doing. It's very low.
Okay. Let me change my speaker.
It's from your side. Lenchi, all loud. All loud.
Thank you very much. Ah,
It's from your side, Didi.
tó jókòó lórí nǹkan ni.
àti criminal lọmọ lọ́wọ́. Ẹ jẹ́ pé níjọ́ Tuesday, ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa lọ sí àwọn tó fà yìí sí inú bí àfáìn ló ń kálukú máa lọ lọ́nà tiẹ̀. Ṣé ọmọ tó
Prime Boy, Prime Boy, jọ, ta ló béèrè náà sí ẹ̀ náà, Prime Boy?
Prime Boy. Prime Boy, calm down, calm down, calm down. Prime, má bínú tán. Má bínú tán. Báwo lẹ́fẹ̀ẹ́
Mi ò bí mo kàn ń kílẹ̀ àwọn èèyàn ní láìka àwọn èèyàn máa jọ́ọ̀jì bí ó kàn dàbí kí wọ́n sọ pé ẹ̀rí Prime Boy. Ní ìgbà tó bọ́ ẹ kọ́kọ́ ṣe fẹ́mi náà nìyẹn.
Torí
Ẹ bọ́ yẹn ṣe fọ́mọ ẹ̀gbọ́n ẹ̀rú lè máa bà láti jáde.
talking about that girl, ọmọ yẹn ò serve anybody o.
Ẹ bá ní ìdíyàn, ẹ máa lọ sí pàǹtí, ẹ máa lọ sí station, ẹ máa lọ
Tó bá ní ìdí ẹ.
Wọ́n lọ party wọn fún wọn ní.
kọ́ lẹ́tà sẹ́ni bí ẹ pé ó yá gbéjà.
They went to party, wọ́n lọ party wọn fún wọn.
Ẹ bóyá kóòtù lọ bọ́ ọkọ lẹ́tà wọ́n kọ̀ lọ́wọ́ fẹ́ lọ bèrè ẹ̀.
Mọ́tò yẹn, wọ́n ní ni o. Wọ́n ní ni o. Ó kàn tó bá ní ìdí ọmọ yẹn, ọmọ yẹn máa wá sí
Wọ́n ní everybody
Prime Boy,
àdúgbò.
kan tẹ̀lé.
Prime Boy, Prime Boy, Prime Boy. E get as you take do your own. You came outside and you quickly exposed everything. If you didn't do it that way, if you didn't talk, if you didn't do that interview, my brother, it would have been another issue by now.
Orí Prime Boy lọ́wọ́ Prime Boy sọ fún sọ.
So she knows they want her. Ó ń gbọ́ etí òsì. Exactly. Prime Boy wá ti lọ gbàgbé. See, now, ó ti mọ̀ pé they need her. She should come out and say, "This is me. If I'm the one, just tell me you need me.
Òótọ́ ní ṣá, ìyẹn náà tó wà ní ìyẹn náà lọ.
I'm coming." Kò sí ọ̀dọ́ anybody fẹ́ fi mí ṣe. Mò ń bọ̀ mbẹ́ òde láti wá mi kiri. Mò ń bọ̀. Mi ò bẹ̀rù anybody, mò ń bọ̀.
Ìyá ẹ̀ ṣe bọ́tà, ìyá ẹ̀ ṣe ìyá ẹ̀ ṣe bọ́tà nígbà tó lọ wà.
So bá tí mi ò jẹ́ gbígbé rẹ̀ ní kúgbì. Á dá fún yín.
Ìyá ẹ̀ ṣe bọ́tà.
Exactly.
Tí ẹ̀ bá ti bọ́tà sí, tó kó kílà rẹ̀ pé you are not the one. That means it's part of the game. It's as simple as that. Kò sọ̀rọ̀ ẹgbẹ́ sọ fún Lẹ́tà kó wá sí coroner inquest. Can you help deliver the letter?
Ẹ mọ̀ pé mi ò lè máa mi lè wà ní middle kan báyìí because mo ti try pé ká pé mo máa èmi náà ti try máa bá sọ̀rọ̀ pé try your best and come out. Kí n lè mi wá lè fún báwo ni Yorùbá yẹn máa lè fún mọ́ṣẹ́ lọ sódò bọ̀ àlè fi tipá fún lómi mu. Èmi náà ti try best mi, but tí bá lọ àṣejù náà lọ́wọ́ fẹ́ tí bá ó kó má lọ máa sá fún wa. Pé àbẹ́yà kìíní kan, so mi lè máa poke nose sínú life ẹ̀, mo ti try best mi.
God bless you for that statement.
So èmi lè fún lẹ́tà àfi tó bá jẹ́ níjọ́ court.
Òun lè fún bọ́tà.
Mo ti ó dà, there was a day I was in life, mo ń lọ court níjọ́ kejì, mo sọ pé I'm going to court tomorrow and the nurse will be there, whoever need her should come. The prime boy will be there, Spending will be there, who anybody tó bá fẹ́ interview, gbogbo alama wà bẹ́ẹ̀, kò sí anybody tó ń sá báyìí kún court tàbí dé mi kò tẹ̀ sí anybody.
Prime, Prime, Prime boy.
So
Máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Máa sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. O ti make it clear.
àwọn kẹ́bí kọ́ fẹ́ create enemy ni bí àwọn rí mi bí ẹ.
Lagata, I appreciate your sincerity and your effort at getting justice for your late friend. Bó ṣe fẹ́, àwa náà fẹ́, Ọlọ́run á lè jẹ́ ká rí. On Feyi, and let me respond to what Lagata said. Lagata, nobody will take an invitation, court invitation to anybody by hand. It is the court bailiff that will deliver it to that person's address. It's a court document. Ẹgbẹ́ náà máa deliver ẹ̀. Sheriff, àwọn tó ń pè ní sheriff court, àwọn ló máa lọ deliver ẹ̀. So the only problem is the lady's address. As long as the girl, nobody is tagging anything onto or against the girl. The problem there is that why are they hiding the girl? Because sorry, as much as you are vital in getting justice, differently not what vital. All we care for is to know the truth. We are not lying and we are not manipulating anybody to lie to us or to give the public or tell the court any lie. But what we are saying is,
Zagúrẹ̀ ẹ pẹ́.
Kí ló ṣẹlẹ̀? Say as it is, kò bá sọ pé tó bá jẹ́ pé lójú ẹ̀
Mi mo ní ẹ máa pẹ́sẹ̀.
if it is your presence gan lórí Mohbad ó mọ̀ bẹ́ẹ̀ gbọ́ ara ẹ̀. Tell us and explain to us what really happened. What did the nurse, what did she see when she got to Mohbad house? How was the treatment? Nítorí gbogbo ìta àjọ ìyá ẹ̀ jáde ó sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ jáde ó sọ̀rọ̀. I consider them to be speculations and àwọn èèyàn wà dọ̀. Torí pé wọ́n sí ẹ̀kọ́ ló jáde ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀ o, ọ̀rẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ ló bá ẹ̀ sọ̀rọ̀ o, Cowboy. Even before the police got you arrested, you already made a TV interview with TVC. Tí wọ́n ti fún everybody ní full knowledge of everything. Even when you came to the inquest, you said it as it was under oath. Tó bá wá parọ́, ó kù ẹ̀ ó kù judge, ó kù court. So as it is, Feyi should just try and show face. Let us know which location the letter can be delivered. The invitation is just to come. We celebrate her the way we are celebrating others that have told us what they saw. Àwọn kọ́ ni judge, and we are not the court.
Mr. Guresi, Mr. Guresi, ṣe bèrè kọ́sọ̀ kan lọ́wọ́ yín.
Okay, sir.
Ó yẹ kí n pè bá jọ̀bọ̀ tẹ̀lé kásáré bí ìgbà sílẹ̀ àlè kí ẹ bá ìdààmú èèyàn kan. Ṣé ti make attempt láti lọ sí police station tí wọ́n invite, tí wọ́n kọ́kọ́ invite wọ́n sí to seek for their help pé they need this person with the help of lawyer láti pé
Ẹ̀dà, ọba ní tí wọ́n lọ, wọ́n lọ, tọ́ba níta ló lọ, ibi tí wọ́n lọ rí on three different occasions.
Bẹ́ẹ̀ ṣe lo lọ́ọ̀yà.
Lọ́yà, àwọn lawyers, ó dàbí pé it's against the ethics of their job láti go by pé okay, lobby ọlọ́pàá to get address. It's against the ethics of their job. So.
They told or they, what I did from their action was that they were not really throwing themselves into the challenge of getting it through the police.
God will bless you. Nínú mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé àìlè jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo láti question nǹkan tí mo fẹ́ béèrè yẹn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ṣẹlẹ̀. I'm sorry to have said this, but I need to say torí pé ẹ̀yin ẹ béèrè ni.
Oṣù bẹ́ẹ̀.
Whatever perception or whatever mindset tó bá wù anybody kò ní, I don't give an F whatever. Tiwa ní pé whatever tí anybody bá fẹ́ ṣe, ṣe everybody try now. Làgbà táwọn nǹkan tóun náà ń ṣe now. I know what I am doing. Tóyìn náà mọ nǹkan tó ń ṣe. Everybody that be concerned, we are all stretching our tentacles and spreading our strength and getting what we want to get at a particular point in time. It's not for me to now become to now be telling you blah blah blah. Even if I don't talk or I try to make statements, àwọn idiot kan ní mo ti ń sọ̀rọ̀ jù ọ́ let out information. When I know, I see pé orí èèyàn ò pé àwọn tí wọ́n gbádùn fẹ́ pé ayé wọn máa bàjẹ́. Ètò ìwé mi àmà sọ̀rọ̀ wá ní mi ò wọ̀rọ̀ sọ. I don't consider them as ṣé ẹ̀yà wèrè àbórí yẹn dàrú. But let me leave it at that because if this justice will turn to anything infighting, èmi ò ní bá wọn wà involved, kò dẹ̀ ní ìjà tó wọ́n mi. That is why when some people talk as if they were a redeemed mad person, I go, well, kò sọ̀rọ̀, I don't have any response for you. It's okay, Ron, it's okay. But everybody has done and is doing all what we know we can do. But we have done our best, we have tried our effort, and we are still doing what we know we can do. Despite putting our life in line, despite risking a lot of things, despite going into the lion's den, láti get out what we really need. Ṣẹ́rí ẹlòmíì, about there are certain problems you have. One of the problems is this. Ẹlòmíì, ìlú òyìnbó ló wà. Àtòyí àwọn tó ní sincere mind o. Ìlú òyìnbó tí wọ́n wà yẹn, they consider the system, they try to compare the system that works for them to the problem, to the system in Nigeria. Unknowingly to them, they don't know Nigeria is not like that. Even if they tell you come tomorrow, come and get something, not until when you get it, that is when you know you have gotten it. They will tell you and show you come tomorrow, come and get it. You get there, they tell you the person that wants to give you is might be on leave or is not coming to the office that day. So anything, different things, different stories, different manipulations and different distractions. Òun ló máa ń ṣẹlẹ̀ until you get it. And nǹkan tí mo mọ̀ ní pé gẹ́gẹ́ bí olórin kan ni, ó ní ẹni tó pass, ẹni tó ṣe kíní kan ló mọ̀wé. So ẹni tí no matter how you do it in Nigeria, once you pass your exam.
Ẹ hold on, Mr. Guresi, ẹ hold on, Lagata.
Bàbá o.
Tí Titus bá lórí sí platform ẹ, aláti sọ̀tà àwọn gbọ̀ngàn láàárọ̀ yìí.
Yeah.
Torí pé question tí Mr. Guresi tó clear yẹn, bó ṣe ń lọ nìyẹn, bó ṣe ń lọ.
Òun mo ṣe fẹ́ clear Gùrẹ́sì lẹ́ẹ̀kan tó sọ pé Lagata, what I said, I never said that the lawyer will serve letter to the nurse to her. No.
No, oníṣẹ́ onígbèsè Prime Boy lè bá wa fún.
No, báwo, no, bí àwọn ṣe báwo ṣe máa bá wa fún.
Èyí kàn bí ọ.
I knew when letter was served to me, there are procedures.
Ṣé tí pé Lagata ti parọ́? Ṣé nígbà tó béèrè question lọ́wọ́ Prime Boy? When he asked Prime Boy, say, "Prime Boy, can you help us to give because legal team said that can you help us to give Feyisara letter?" Now, Guresi throw the question back to him. He lied.
No matter how you do it in Nigeria, once you
Lagata, what I said, I never said that the lawyer will serve letter to the nurse to her. No.
No, oníṣẹ́ onígbèsè Prime Boy lè bá wa fún.
No, báwo, no, bí àwọn ṣe báwo ṣe máa bá wa fún.
Èyí kàn bí ọ.
I knew when letter was served to me, there are procedures now. Of course there are procedures.
And you know what we went through kó tó di pé ìjìnlẹ̀
Of course. I know.
it took us serious.
I
Stand basically for the nurse is because she's very vital.
Police The police are protecting her now, of course.
And that's why probably that
So what concern Lenchi now? Police are protecting ẹjọ́ tó dọ́lọ̀ ẹ bá kí ló kọ Lenchi ní gbogbo ilé báyìí? Police are protecting. How did Lagata know police is protecting her?
Oh my God.
Protecting her, of course.
So we are unable to and òun náà help ara. Assuming you know all this, so I fẹ́ gbọ́ wọ̀ mọ̀ pé wọ́n ní ìdòwú ní question. At least one or two persons must have a number or someone talking to her. I don't know why it's being shielded by a lot of people who don't want her to láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tiẹ̀ ní headway.
Ibi tí Kẹ́mi bá ṣe wà
Ó wà
One of you guys lọ sí Nàìjíríà. Ó lọ sí Nàìjíríà, ṣùgbọ́n ó lọ sí Nàìjíríà tó dé. Ẹ máa gbọ́ ẹ̀ tí wọ́n lọ sí yẹn.
Ṣe ní pé orí bọ̀bọ̀ yìí ti dàrú eléyìí tó sọ̀rọ̀ yìí, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Tó bá ní wọ́n àwọn ṣe lè máa sọ gbogbo rubbish. Ìwọ tó ń lọ Nàìjíríà lẹ́mẹ̀wàá, ìwọ tó ń lọ Nàìjíríà lẹ́mẹ̀wàá, ọkọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ jà ẹbí ẹnu ìdí ọ̀dẹ̀. Àgbà tí lẹ́yìn ti lọ sí Nàìjíríà, ṣé ọmọ Nàìjíríà kan ní mí àbí ṣé Ghana ni mo fẹ́ lọ? Ṣé Ghana ni mo fẹ́ lọ àbí Ghana ni mo gbé? Ẹlẹ́nu òdì, ẹnu ẹ̀dá àbí ẹnu òbò, ń máa sọ̀rọ̀, a kò máa sọ̀rọ̀ jágàjágà.
No. You know why? You know they no Lenchi. You know why? You know they put out a false narration. You know why? You know they put out a false narration when they came up with that story, yeah, that, oh, Lenchi bailed the nurse. So Andy and Lagata pushed a fake narrative that Lenchi went to Nigeria. Sure you get. So that thing now germinated amongst people that you actually physically went to Nigeria to bail her. Whereas what you did was like when Arifa and Ku, when they were all in prison, that you people just raised money and sent it to them. So they now lied and started claiming that you went to Nigeria to bail the nurse. So, but like I said, you just sent the money over the phone. So you never were in Nigeria those period at all. And what I was trying to say to that blockhead Arifa was like, yeah, Lenchi bailed the nurse. Because there's nurse, I mean, bill, there's noun, there's verb, there's adverbs and stuff. So when you pay bill, yes, it's still called bill someone. You build someone, you pay the bill. But then the surety also bailed the person. But the surety is different. In Nigeria now, you have to be resident in Nigeria. You have to have landed property. You have to be a civil servant of like a certain level. And you have to drop your passport before you can bail anyone in Nigeria. None of this applies to you. But this evil, they knew. These evil people, they knew. But because they had an agenda to drag you, they now cooked up that story to say, oh, you went to Nigeria you went to the station to bail that nurse. But none of that happened. All you did was send money over the phone.
You see,
So Arifa Olodo, I know you said you is poly, can you call you polytechnic or whatever that you did, but still, you should know the difference. You go to Losewo now, 3 months you spent in that prison, and I'm sure every day you were thinking, when you were there, and you knew that the people that sent you the money for your bill was not the same person that dropped their documents to get you released. But then you're a liar, a chronic liar from the pit of hell. So I know you will still continue, but you carry on. You carry on.
Let's play.
You carry on. Every time you open your mouth, and you know how words are powerful. So every time you open your mouth to be talking trash, you want to for cool everything. Continue.
Let's play.
You can carry on. Sorry.
Let us quantify.
I sent you the other one as well. Like, check your WhatsApp, the voice note. So after this one, check your WhatsApp here.
Okay. Let us quantify or let us make it join together. Remember when
Host is host sleeping.
Eh?
Mr. Host.
I'm here. I'm here. Also. Hello. Yeah, mo wà bíbá. So you remember, let us quantify things together. Let us put it together. Arifa was
So check your WhatsApp. I've sent it to your WhatsApp.
I know, I know.
Or Binti, maybe you can play it. Sorry.
Don't worry. Let me quickly explain this. I can't jump.
Binti Laye.
Hello?
Binti Laye.
Ma.
Ẹ dúró, let me finish talking now.
Ah, okay.
Let us quantify all this thing. You see, all this group.
Sorry, my volume button stopped working, so I didn't hear anyone. Sorry. I thought you weren't there. Sorry.
Anyway. Wait. When you are hearing with two phone or you are hearing with a big speaker, tí speaker tó rí ẹ̀ tóbi báyìí, etí yẹn máa ti gan. Now, let me quantify this thing. Let me put things together. You see, we've been advocating for Mohbad. Okay. iPhone, no. There's no iPhone 17. They will skip it to iPhone 20. They have to do like a tattoo in your hand. Because see, physical phone, no. It has to be in your hand. Yes. Don't distract me. Thank you. And if I was in this call, in this life, Guresi and Co. Like that. Remember, they all knew when this thing started, they all knew that if they need this person, this person will come. But that is not my problem. The nurse is not my problem. But the narrative they are putting out there for people to understand, I have nothing with this person. Nothing. But for the fact that they were looking for one man standing, I mean, looking for the person standing, whatever. So they need to crush a lot of people. Even like that came for Papanaro sometime in July last year. He said he has all the record, he's a stupid man, he's a this. We have everything. But that guy doesn't even care because he knows they are fools. He did a lot to destroy this man. He sold Papanaro out to his dogs and they drag him. The time this man put $200 in GoFundMe, he still went back to manipulate them. He was the one that told them, but you see, he's not putting money into GoFundMe. He's still the same person that went to their back and said he put money in GoFundMe. They started dragging Papanaro. The same thing he did here. He threw the question to Prime Boy. Can we, who build, look at who built the nurse? Prime Boy, Prime Boy, calm down, calm down, because they want to manipulate that guy. I will still play it and explain.
Ìlú system country láì ṣe pé sábà àti criminal lọmọ lọ́wọ́.
Ẹ káàárọ̀. Prime,
Ìjọba wa dé láti rí báyìí. Ẹni jẹ́ pé níjọ́ Tuesday ààyè máa lọ sign, ó máa tún wá sign. Ó máa lọ máa fi àwọn sọ báyìí sí inú kìí àfọ̀n ẹ̀ lóníkálukú máa lọ lọ́nà tiẹ̀. Ṣé ọmọ tó
Prime Boy, Prime Boy, jọ, ta ló bail nọ́ọ̀sì yẹn náà?
Ṣé ti gbọ́ tí ẹ ojú ta ló bail nọ́ọ̀sì lọ? Nọ́ọ̀sì yẹn ló máa pa ẹ́ ẹlẹ́nu bọ̀kù. So ẹ tí wàá manipulate Prime Boy ńgbà ẹ fẹ́ convince ọmọ ọlọ́mọ. At the end of the day, ẹ gbọ́ eléyìí. Mo ti play o. I just want people to understand. Mo ti play tẹ́lẹ̀tẹ́lẹ̀. I've played it before. But mo fẹ́ kẹ́ understand.
Things straight here. I was at the coroner inquest the very day the lawyer requested for the nurse to come around. And I was there when the magistrate said there is no need for the nurse to come for now. That when the pathology and the autopsy result is released, they will come, the nurse will come to come and defend whatever she wants to defend.
Ẹ jọ, justice for Mohbad. How far? How far? Ṣe ti gbọ́ látẹ? Èmi kọ́ mo tún sọ eléyìí o. Èmi kọ́ mo tún sọ eléyìí o. Baálé ilé kan ló tún sọ eléyìí. Baálé ilé kan ló tún sọ eléyìí. I don't need to explain myself again. I let them go out there and be doing like dog. They said
VDM has released another thing, but we will finish everything before we do VDM. So there's another voice note. Let's finish this.
About him, yeah. The thing is that, Lagata, at some point, Lagata know that Yomi was lying. At some point, Lagata know Yomi was lying. And he even, I remember when he was talking about him traveling or not, him acting film, Lagata was all telling him he acting. I was even telling him that no, it's not like that. Because I know the location they are all talking about was long time ago. That they act the film, yeah, Yomi is lying. I'm 100% Yomi is lying. At some time, like I don't know who was lying, but you know what Yomi used to cajole all these people back. You see, the problem is that if we all want justice here, but don't be too. We in Nigeria where the system is very slow, and the government is not ready to give Mohbad justice. So the moment all of them see this 3 seconds video, they all believe that there's going to be something tangible coming from it. That's that 3 seconds was what all of them was trying to.
Oluwadarasimi, please, Oluwadarasimi, let me tell you something. Before Abraham, there were men. Before Lagata will start doing, I say, Yomi, I stand for you. Let me tell you something. Lagata know that Yomi is lying, but he cannot say it
Yeah, he knows, he knows.
Birds of the same feather flock together.
boldly. What are you telling me? He cannot come out boldly and say, let me tell you something.
Like I don't know Yomi was lying, but I know.
If Yomi know that 3 seconds video carry weight, why Yomi not sell it out to the third party? Who carry cash because of 3 million something. That is why he said that video quickly to carry cash.
You know, see,
Mommy success, mommy success.
I beg.
success, you don't know Yomi goes for higher builder.
So Yomi prefers to work with, to give the video to Karimo than to give it to Baba Legal team.
Yomi, no, Yomi does not prefer to go give it to Karimo.
But you know, Baba, he knows that he will not get money from Baba.
5 Yomi does not prefer it to give to Karimo. Baba will not give Yomi money.
Shetty, Binti, that's for you. Binti o,
Yes, sir.
voice note ẹni yẹn.
Under.
A ti play ẹ.
Ah, no, live lele na mú àbí live yẹn.
A ti play ẹ.
Thing about him, yeah. The thing is that, Lagata, at some point, Lagata know that Yomi was lying. At some point, Lagata know Yomi was lying. And he even, I remember when he was talking about him traveling or not, him acting film, Lagata was all telling him he acting. I was even telling him that no, it's not like that. Because I know the location they are all talking about was long time ago. That they act the film, yeah, Yomi is lying. I'm 100% Yomi is lying. At some time, like I don't know who was lying, but you know what Yomi used to cajole all these people back. You see, the problem is that if we all want justice here, but don't be too. We in Nigeria where the system is very slow, and the government is not ready to give Mohbad justice. So the moment all of them see this 3 seconds video, they all believe that there is going to be something.
Exactly nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, exactly lóòótọ́ ni bó ti
Oya sọ̀rọ̀ sí.
rí, exactly bó ṣe jẹ́ gangan lélẹ̀. Now lọ́jọ́ yẹn náà lórí 3 seconds video yẹn, fine, ó lè máa gbé irọ́ wá kémi bá yín gba irọ́. Fine, ó ní wọ́n chat lórí 3 seconds video, ó ló ti sún àdúrà, ó ti sùn kínní. Fine, ó sùn wọn tó tọ́ mi ò ló sùn wọn, kí ló sùn wọn fún? Ó ní wọ́n fẹ́ fraud ẹ̀.
Just like that.
Just like that. He sue Adura for fraud, not for the original 3 seconds video, not for justice. Kí ó mú petition tó fi petition Àdúrà kó post ẹ̀ka everybody rè kẹrí nǹkan tó wà lórí ẹ̀.
Lagata, o ṣé o.
Kódà ẹ wà ẹ ń lọ́wọ́ yẹn, mo ti petition ẹ, wọn ò mú, wọn ò ṣe òun gángan fúnra rẹ̀. Ó padà wá tàyé pé òkè o, ẹ àwọn ọlọ́pàá ti delete ẹ̀.
Wọ́n sọ pé kò sí nǹkan kan bẹ̀. Tí nǹkan bá wà bẹ̀, wọ́n á delete ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ó dẹ̀ pé ẹ ní activist.
Láyé.
Wọ́n á delete evidence mọ́ ẹ lọ́wọ́.
Láyé.
Ah ah.
Láyé láyé.
So possible ni.
Láyé láyé.
Fine. Mo support Lagata gan, Yomi gan tó jẹ́ pé I fight some people because of Yomi. Ah, why you tell me say Yomi is not doing anything? I beg stop it o. I dey fight some people. But when I realize that, oh, this man is playing game, na Nollywood ló wá sí fún wa. I step back. I step back. Àwọn clamor lórí 3 second video tó jẹ́ pé wọ́n gbogbo o tiẹ̀ jà yí pé láti rí bọ̀ o sùn àdúrà ẹgbẹ́ o fẹ́ fraud ẹ. Just that chat alone. Mo tún sọ fún Mr. Yomi yìí pé, Mr. Yomi, okay, let's sue Àdúrà for this chat that I have the evidence of how Wunmi push my brother. Lórí chat yẹn lásán, lórí chat yẹn, ẹ má sọ̀rọ̀ lórí 3 second video, ẹ jẹ́ ká sue rẹ̀ lórí ẹ̀. Tó bá máa ṣe nǹkan kan lọ́la lóko. You came to the public that you are going to get a CCTV camera. I'm going to provide a CCTV camera for the world. Don't worry, let's donate. They donate money. Where is the money now?
Okay.
Where is the CCTV camera that you promised the world? Where is it? You say you are going to do phone forensic. Where is it? You collect money, you still collect two phones. You collect money, you still collect two phones. Where is the outcome? No, now let's stop it. Ewo ní ká máa parọ́ fún àwọn èèyàn, ká máa gbawó, ká máa ṣe gbogbo ẹ̀. Ó ní orí burúkú tẹ́ ń pa káàkiri. I called you, Mr. Yomi, I called you to stop dragging Baba Mohbad, and I'm ready to settle the fight between you and Baba Mohbad. That is what I called you for. And that is it. And it's not only you I talked to that day. I've talked to Baba Mohbad. I talked to Mr. Lati before I called you. Before I called you. You will see that this guy, this Yomi, is moving the way Lagata is moving.
Confirm.
Yomi is moving the way Lagata is moving. You want to talk to Yomi, he will record you. You want to talk to Yomi, he will record you. Everything tí mo sọ, èmi ni mo sọ. Yes, èmi ò dẹ̀ kí n deny. I will never deny. I will never deny.
Confirm.
I'll be dragging seven people since 2023. I will not stop dragging them. Since 2023, I've been dragging Mr. Muyiwa. Where is Mr. Muyiwa now? Where is Mr. Muyiwa now? I've been talking about Lagata since 2023. Some people has just dey open now. I talk about Aries. My spirit is not moving with them. And that is me. No matter what you do. Ẹ wá sọ pé 3 seconds video. Fight for the original 3 second video. Why can't you get the 3 seconds video? Why can't you get it? People donate money for you. People send you money. People send money to your account.
Where is it? Where is the outcome of everything that you claim that you want to? Mo ti rí bẹ́ẹ̀.
Ilẹ̀ tí ń ṣú, àwọn aráàlú òyìnbó, gbogbo Amẹ́ríkà tí ń kúrò lórí line, and I need to announce my purpose of
Lẹ́yìn
ó yẹ kí n ṣe fún wọn. So
No, okay, ma. Yes, ma.
Mi announce àwọn ìjà ó dẹ̀ yẹ kí n ṣe
Mo kí Mr. K, Mr. Ola, Mr. Prince, ẹ kú kalẹ̀. For me, I think out of my mouth, out of my mouth. Nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. I actually came up to talk about
How to turn on your video gift. Video gift is one of the monetizations that enable you to make money.
You come back again. After you come back, instead of you to continue doing the good thing. Ee, ta ló ra fóònù yẹn?
Ah, àwọn èèyàn dáwọ́ náà tán fi ra fún.
La ilaha illallah Rasulillah.
Níbo ló wà? I'm going to bring CCTV camera. Hey, I know how to get the CCTV camera. People donate money for you. What is the outcome? Irọ́ la bí àbúrò ẹ òun àti Làgàtà àwọn àmọ́ ah wẹ́rẹ́.
Wọ́n ti fẹ́ yórí àwọn èèyàn, wọ́n fẹ́ yórí àwọn èèyàn justice yìí Làgàtà yẹn.
Máa parọ́ káàkiri, máa wọnú inbox àwọn èèyàn, máa wọ DM àwọn èèyàn, parọ́ fún wọn.
Kí ló fi kàn ẹ́? Kí ló fi kàn ẹ́? Kí ló fi kàn ẹ́?
Àbí?
Máìndì ló ń sọ̀rọ̀.
Ẹ máa wo, ẹ wo nǹkan, ẹ máa wo nǹkan. Ìgbọ̀nwọ́n àti African TV, fine. Lórí ọ̀rọ̀ chat yẹn náà ni African TV competition sí Ìkẹjà, wọ́n fẹ́ lo Yomi as a witness lórí chat tèmi sọ yín pé kí Yomi lò yín pé Mr. Yomi, ẹ lo chat yìí lásán, chat yìí lásán ẹ lò. Okay, Aries, I don't know bóyá Aries at African TV. Then Yomi dẹ̀ agree pé okay ẹ òun máa do as a witness. African TV pòyì station, àwọn ọlọ́pàá tó ń pè Yomi, Yomi ò yọjú. I was on my life when African TV came that, ah, Bintin, please, if you can help me reach out to Yomi. We have been calling Yomi for a number of time now. Yomi did not pick up, and we want him to come and stand as a witness so that we can get Adura arrested. I say, okay, no problem. I was live that day. I said, okay, no problem. After this show, I will call Mr. Yomi. When I end the live, I see Mr. Yomi was live. I said, okay, no problem. Let me go there. I go there. I send request and I come up. I said, ah, Mr. Yomi, I just want to ask you a question that, ah, African TV said he was calling you and you did not turn up. Yomi say, no, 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 no. Bí tí wọ́n bá mi sọ yẹn, irú kíni yẹn, wọ́n ti ṣe interview méjì, èmi gángan tí mo lọ̀rọ̀, mo ṣe ṣẹ́yọ kan ní nà ó, wọ́n ti ṣe, wọ́n ti grant báyìí, wọ́n ti ṣe báyìí, wọ́n ti ṣe protest báyìí, èmi gan tí mo ní case, mo ṣe ṣẹ́yọ kan ní, kí ló dé, kán jẹ́ kí n ṣe tèmi náà.
Ee, keyboard, keyboard, drop bíntín, drop bíntín, gbẹ́lómi wọlé, gbẹ́lómi wọlé. Game yẹn ò yá àwọn èèyàn, and the reason why tó dẹ̀ fi react ní ọjọ́ yẹn kò yá àwọn èèyàn. Àá African TV ti lọ grant àwọn interview méjì, á ti rówó ń bẹ̀. Ẹ jẹ́ kémi náà ṣe protest méjì kí n lè bá a pawó wọlé. That's the game. Tí ó bá fi lè fẹ́ ìgbókè o káwọn àti African TV jọ ṣiṣẹ́ pọ̀, nǹkan tó ń fẹ́ rí wọn ò ní rí. Èwo ni rọ́? Ẹ kàn máa parọ́ orí burúkú káàkiri. Ẹ sòótọ́, ẹ sòótọ́, ẹ sòtítọ́, ẹ rótítọ́ yẹn sí. Ẹ̀yin ni ẹ̀yin bàbá yẹn gan máa lọ ẹ̀wọ̀n lẹ́nu tiẹ̀. Ó wá ń wá pàṣípàṣípàṣ ṣáàfi padà máa táfi padà máa ẹ back bàbá ń sìn.
Photo, no be juju be that.
Ah, òun wá pàṣípàṣ láti máa back bàbá yẹn sìn. Ìgbàgbọ́ náà ló sọ pé bàbá yẹn gan máa lọ ẹ̀wọ̀n. Ó ti gbàgbé pé wọ́n gangan ló tún sọ pé bàbá yẹn gan wà nílé ńjọ́ tí Mohbad kú. Ah ah. Tẹ́ ẹ bá ti wá fẹ́ ṣe nǹkan tí yóò bá ti follow yín báyìí, ìyẹn ti dọ̀tá yín. Dandan ní kí n tẹ̀lé yín ni.
Photo, no be juju be that.
Dandan ní kí n tẹ̀lé yín ni. Ẹ̀ ń ṣe nǹkan tí ò da ẹni mọ̀ tẹ̀lé yín. Ìyẹn olórí burúkú láìsí pẹ́yìn lọmọ yín kú. Wọ́n manipulate o gbáyé fi ń drag bàbá yẹn. Àwọn yìí náà ni, àwọn náà ni a ṣe. Àwọn ni.
Lagata ń kó náà ni.
Rubbish. Ẹ wọ máa ṣe program yẹn lọ jàre.
Photo, no be juju be that.
Ah ah.
So no be juju be
No be juju.
Ah ah.
Na juju be that now. Ah ah, nígbà tí bàbá bàbá wa já ó já in fact, ọmọ kan tínú mi ń dùn fún, kò sí information tó ń jáde nínú lápò bàbá yẹn.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́ǹtì. Ẹ wò àtìgbà tí wọ́n ti yọwọ́ Làgàtà kú nínú movement justice.
Kò ní báyẹ̀ ṣe rí. Ó wá
Wàláì tàlàì justice gangan ti change.
Ó ti change.
Ayé bàbá gan ó tún nítumọ̀ sí.
Ó tún ní ìtumọ̀ information jáde.
Secret bàbá yìí ò jáde mọ́.
Tọmọ tó ṣẹlẹ̀, ó wá ó ń lé vengeance káàkiri, ó ní healthcare ló ń ṣe ní afọ́ṣẹ́. Why ó tún lọ gbé sórí, ó tún lọ gbé bọ̀bọ̀ yẹn sẹ́nu. Bọ̀bọ̀ yẹn ló máa pa ẹ́ nígbà tó lé lẹ́ǹtì tó rí lẹ́ǹtì mi. Bọ̀bọ̀ yẹn, vengeance yẹn ló máa pa ẹ́, ló máa pa ẹ́. Ó tún lọ information bọ̀bọ̀ yẹn, ó tún lọ ń gbé jáde. Pé healthcare ló ń ṣe.
Kí ló máa ń wá information àwọn èèyàn káàkiri fún nígbà tí ò níṣẹ́? Gbogbo àwọn ọkùnrin bíi jẹ́ ń ṣiṣẹ́ ni wo ò níṣẹ́, wàá jókòó kálé, wàá jókòó kálé, wàá máa ṣe ránù lórí burúkú ọkùnrin olóṣì.
Photo, no be juju be that.
Try to find work to do, Lagata. Wá ṣẹ́ṣe.
Ó tún máa recruit wọn ní next week báyìí nísìnyí.
Ah, ojoojúmọ́ náà recruit àwọn èèyàn.
Ẹ wá fún wọn ní 20,000, 20,000.
Ojoojúmọ́ náà recruit, mọ́tẹ̀ sí recruit nǹkan wọn ò tó kan.
Àdéhùn tó tí bá gbá wọn mú lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kí wọn àwọn tó ń drag mi.
Ebi mo sọ fún yín, everything náà wá láti fi drag Bíntín. Message àwọn èèyàn, "Hey, do you have this about Bíntín?
Wọ́n wá kiri ní
Do you have this about?" Wọ́n á tó send ẹ̀ sí mi. Yeah, Bíntín, this one is asking for your information. Give them now.
No, ọ̀gbọ́ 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 kan tó máa sọ ni.
Yeah, I don't have anything now. Eh, you don't have anything. Make them look for that is why tí láìlẹ̀ èyàn wèrè Yomi fi wá ń play voice note nsìn.
Wọ́n máa gbọ́ máa gbọ́
Kó o tó sọ, èmi gángan ti sọ síta fún ara mi.
máa gbọ́. Àwọn ti sọ, ó ti sọ fún wa náà, ó ti sọ fún wa náà. Ó ní pé wọ́n ní idán gangan, idán gangan mi pé wàá bà justice jẹ́, kó bó ṣe ń dán yẹn kó bàjẹ́, kó bá ti wá bàjẹ́ tán, kó lọ gba salary ẹ̀. Nǹkan tó ṣe nìyẹn, idán gangan. Kó wá wo gbogbo àwọn tó sọ pé idán gangan yẹn, kó wá òfin wọn jubilee, gbogbo wọn jubilee, àwọn òsùnbọ̀.
Photo, no be juju be that.
Imagine.
Èmi mi ò ní tẹ̀tì 2023 mo ti sọ yín pé òkè o, àwọn tí mi ò lè bá ṣe Mo ti sọ, Mr. Muyiwa, mi ò lè bá wọn ṣe láyé. 2023 mo ti drag wọn. I was the first person tó kọ́kọ́ drag Mr. Muyiwa.
Tèmi Musa bí wàá lọ sọ pé ìyàwó wa, our wife.
Yes now.
Àtijọ́ ìmọ̀ sọ pé olóṣèlú máa yìí. Làgàtà dẹ̀ dúró sọ́run máa yẹ. Ó bí pé máa yẹ is the best. Olókọ́ pé wá o. Òun ló portrait máa yí pé Mr. Muyiwa is kékeré kan. Òun ló kọ́kọ́ set narrative yẹn fún àwọn èèyàn.
Mo ní Aries, I cannot do anything with Aries. Mo rí game tí wọ́n ń play. Lagata, mo rí game tí wọ́n ń play. Grace, mo rí game tí wọ́n ń play. Only one part wípé ẹnìkan tí mo ní mo drag tí mo regret, òun ni Grace nípa ìgbà tí wọ́n last dent. Ó tán. Lẹ́yìn ẹ̀, gbogbo drag tí mo drag wọn yòókù, mi ò regret. Up to today, mi ò regret. Only the part of when he got accident that time, and at that time gan, mo kàn ń ṣe show mi ni, ọ̀tọ̀ lẹni tó gbé wá ìgbà irọ́ ni wọ́n pa ọ́, wọ́n pe ó pe nurse, ó ṣe everything. That is only place tí mo ti regret pé mo drag Grace. Mo dẹ̀ tọrọ àforíjì mi lọ́wọ́ wọn àti lẹ́yìn wọn àti níwájú Ọlọ́run. Gbogbo yòókù, I'm not regret, because Guresi gangan wọ́n tà wá sọ́wọ́ Lagata nínú justice, wọ́n tà wá sọ́wọ́ ọ̀tá nínú justice, because Guresi talk too much and Guresi talk to everybody. You don't need to talk to everybody. Kò pọn dandan kó o dá lọ́wọ́ gbogbo èèyàn. Kí ló dé tó fẹ́ dá lọ́wọ́ èèyàn? Tó bá dá lọ́wọ́ gbogbo èèyàn, wọ́n á tètè pa ẹ́. Bàjẹ́ lọ́wọ́ àwọn kankan máa pè é láláì dá lọ́wọ́ àwọn kan. Kí ló dé tó fẹ́ máa satisfy gbogbo èèyàn? Grace wanted to satisfy everybody.
Photo, no be juju be that.
Why? Wọ́n á sọ fún mi pé èmi ò me, I will not stop dragging them. I will not stop. I will not stop. If I see you do good today, I will praise you. If you do bad thing tomorrow, I will drag you.
Photo, no be juju be that.
À ń sọ̀rọ̀ nurse, ẹ nurse o. Second nurse, second nurse, that second nurse, that second nurse. Mommy Jordan is the second nurse. Mommy Jordan is the second nurse.
Photo, no be juju be that.
70 years old man. 70 years. He even wrote to the man, he no do.
Yeah.
Up to today, nobody say anything about her.
God have mercy upon us.
Nobody say anything about her. She was here around.
Làgàtà ló ń gbébẹ̀ yẹn pamọ́. Ṣé ẹ rí pé Làgàtà ó wà sneaky, very sneaky. Ó mọ nǹkan tó yẹ kó ṣe, he's playing game. Ah, iye ọmọ Ìbàdàn.
God have mercy upon us.
God have mercy upon us. Where is
Láyé àti lọ, we need solution. Tó bá ti ń sọ báyẹn, let them say it, because ẹ tó ń sòtọ́, Ọlọ́run mọ̀, but let them continue. Ṣé ní wọ́n ṣe manipulate gbogbo everybody at the end of the day?
Lenchi.
Yeah.
Lenchi, èmi lélẹ̀, kò sí ní tó kàn mí, ó pa mí ló pa mí, màá sọ tẹnu mi. Orí live mo ti sọ fún Mummy Comfy pé, Mummy Comfy, nǹkan ẹyọ kan tí mi ò like gba yín gbá, ẹ ti máa drag èèyàn jù, ẹ ti máa ń blog àwọn èèyàn jù. Wọ́n lè drag mi o, wọ́n lè drag mi rí. Ìdá lè fi drag mi, ó lè má jọ̀rọ̀ àrífà lọ nígbà yẹn.
Ẹ ṣé Comfy ò regret gbogbo ẹ ni?
Wọ́n regret now. Láti ìgbà yẹn, bẹ́ẹ̀ sọ Ọlọ́run ọba ń gbọ́, mo fẹ́ lè sọ pé àwọn mo tún wá like jù lórí TikTok, wọn ò lè ṣe live kí n má lọ.
Lagata lo Comfy ní first half, second half, third half yẹn ló wà le jù. I'm telling you, ó manipulate woman yẹn to the extent because everybody need the content and they believe pé òun ló ní lọ́wọ́. Wọ́n ò dẹ̀ mọ̀ pé scope man ní Lagata. Wọ́n ní kó get rid of Comfy, get rid of gbogbo àwọn host yẹn, most of them ti lọ. Wọ́n madam Sam Shuda, àbí kí lorúkọ bọ̀bọ̀ yẹn, kò lè tẹ̀yìn Lagata because nǹkan tó ṣe fún ẹ yóò wọ́n, nǹkan tó ṣe fún ẹ ni wọ́n ṣe fún bọ̀bọ̀ yìí. I wish pé ìjọ tí bọ̀bọ̀ yìí announce tó play game pẹ̀lú Babanaro lálẹ́ ọjọ́ yẹn, ọjọ́ kejì ló jáde, torí mo ń wo situation yẹn pé ẹ bọ̀bọ̀ yìí ó ti lọ ń play game káàkiri. Kánú bó ṣe dúró sórí platform ẹ̀ tí ò bẹ́ anybody play game, I'm telling you, this boy will not enter that problem. But the moment bọ̀bọ̀ yẹn ti step jáde kúrò nínú zone ẹ̀ ni wọ́n ti ń chat ẹ̀. Lagata wọnú life yẹn náà, ó bá sọ̀rọ̀ náà, oníṣẹ́ ẹbí, ó ṣe the same thing fún Bíntín, ó ṣe the same thing fún mi, ó ṣe the same thing fún Comfy. Kí má lọ pé mi tẹ̀ mọ́ ti Comfy yẹn. You wrote a petition, káwọn ti deport woman yẹn kọ́. Ẹ máa ronú kẹ́ tó ṣe nǹkan. Káwọn ti di bọ̀ Comfy náà, nǹkan tó náà ṣe fún mi náà, Comfy náà lọ blog mi, ó blog mi, ó ní pé Darosha kò travel, ọ̀rọ̀ travel kò travel lélẹ́yìí o, àwọn àdẹ̀mọ̀ kò travel. But at the end of the day, ọmọlọ́mọ ara rí gbogbo fídíò yẹn later later, but Comfy blog mi torí pé kí ni? Torí Lagata. He was trying to please Lagata, but at the end of the day, Lagata yẹn ló wá send the petition. Lagata yẹn ló wá send the petition sí irú Comfy yẹn láti London bíbá ẹ wá. Ẹ fẹ́ ẹni ìbàjẹ́ kẹsàn máa destroy everywhere. Ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni tó ti ń ṣe life ẹ lọ, ẹ wá fẹ́ lọ destroy, tó ní ọmọ. Ok, tí nǹkan bá fi lè ṣe woman yẹn, ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn? Who want to look after? Ẹ kí n ronú ni. Ẹ wá kọ adúdú petition yẹn. The same thing tó ẹ ṣe fún Bukky Jesse, the same thing wọ́n ṣe fún Tóyìn Pépéré ń pè àṣẹ tẹpẹ, àbí kí n má ṣe ọ̀rọ̀ sọ́ṣá, because me understand. Ẹ tó bá fẹ́ wá, ẹ má máa wá fún mi. Ẹ tó bá wá fún mi ni màá wá fún. If you come for me, àṣà Lagata nìyẹn. If you come for Baba, I will come for you.
Photo, no be juju be that.
And e dey go behind, go tell people that that man is not looking for justice.
Àti ń sọ tipẹ́, but wọn ò believe ọ̀tá Lagata tó cast yẹ.
2023, e dey message some people that that man is not looking for justice. That man is not looking for justice.
Báwo ló ṣe mọ̀? How did he know?
Guy.
Nígbà tó mọ̀ pé ó ń send message lọ sí headquarter. Gbogbo group ló wà nínú Justice for Mohbad. Ó ń gba, you are collecting data to your headquarter. Headquarter wọn ní Ìyábọ̀ Òjó. You are collecting all information from the, okay, gbogbo nǹkan tó ń gbà látọjọ́ yìí, everything tó ń gbà, gbogbo information tó ń gbà, ìkíni nǹkan tó fi ń ṣe tó wàá pé òun àti Ìyábọ̀ Òjó ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀.
Justice is not moving forward. Our stagnant. Ẹni tó bá fẹ́ gbórí báyìí, you go and find the person. Anybody that try to do something, they must see you there. Make me moderator, make me moderator, make me moderator, make me moderator. Hey, àwọn ṣiṣẹ́ tó dé bíbá yìí wàhálà ti mọ́ o, kí ẹ tún wá ṣe ń lu bíbá. Ok, mo ṣe window lẹ̀. Imagine the moment you open your life, can I be your moderator? They want to know what is going on. I remember the first time J Boy came. Mo wà life yẹn. Ó pariwo, "Wunmi, Wunmi is a bastard." Well, yeah, the guy tried. The moment Lagata débẹ̀, "Can I be your moderator?" First thing tó kọ́ béèrè. Esabod kan díẹ̀ ló kù kó fi ẹ́ ṣe moderator. Díẹ̀ báyìí ló kù. Díẹ̀ báyìí ló kù kí Esabod fi ẹ́ ṣe moderator. Ó sáré lọ síbẹ̀, ó ti gba nọ́mbà PA ọba. Whereas Arífà tó ní problem yẹn, òun ló set ẹ̀ fún. Torí ẹ tó fẹ́ ṣe investigation nínú Justice for Mohbad, ọba gángan ò ní agbára yẹn láti wọnú TikTok láti máa wá èèyàn káàkiri. Èèyàn kan ló máa fún wọn lọ́wọ́, èèyàn kan náà ló tẹ̀ tún máa rán. Shamsuda yẹn, ẹnìkan tó wà ní Justice for Mohbad náà ló ń rán náà. Definitely there is a link between that Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn tó wà ní TikTok. Ẹ má jẹ́ parọ́ tán yìí, because báwo ló ṣe ń work? Ibo ni wọ́n ṣe? Definitely wọ́n ń wá sí live bọ̀bọ̀ yẹn, wọ́n wò pé òun ló ń gbé picture káàkiri. At the end of the day, ìjọ wo lẹ rí táwọn àwọn Làgàtà tó gbé pé, ah, bọ̀bọ̀ yẹn o, ẹ̀jẹ̀ àtúrà láti advocate fún? Tí n bá tún ní pé bóyá ká tún advocate wá ní àkíní lẹ́tì tún ṣe ń bẹ̀ yẹn, ó tún òun làwọn ṣe dákẹ́. But Ọlọ́run fún bọ̀bọ̀ yẹn ṣe. But àwọn tó béèrè information ìgbà tó fi ń wá bọ̀bọ̀ yìí, wọ́n they came and we make a call, we find out àti mọbi tó wà. Àwọn tó wá genuinely to ask us, we finally did, because tabatún ní ká tún gbẹ́sẹ̀ wá ní pé lẹ́tì tún ṣe kọ́.
Baby mi jọ̀wọ́, jẹ́ ká jọ máa gbádùn.
Gbádùn bo níbo lẹ ti ń gbádùn? So many things tó yẹ pé wọ́n ti wá gbé kinní yẹn sí inú justice, tó pé if you do anything, they will now class you as o fẹ́ lọ ṣe, o fẹ́ ṣe báyìí. So you have to be cautious about things you are doing. But for them, if you come out to talk about progress, they will come for you. After they come for you, they will now sell you out.
Lagata Yapata Nation. Ẹ̀fọ́ kó lọ bá fà. Lagata Yapata Nation, Yapata Nation. Ti gbé bẹ̀yìn. Bẹ́ẹ̀ bá rí Lagata, ó máa like doggy gan. Ọ̀rọ̀ ẹnu kọ́, ó máa like doggy. Ó fi ice cream. Ah, Lagata, Lagata, ah, Lagata. Oní fake petition, oní fake petition, sọ́lẹ̀ ní wọn ò lówó ẹ̀ lọ́wọ́, ń wọ́wọ́ náà ń wọ́wọ́, ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wọn ò lówó ẹ̀ lọ́wọ́, Lagata. Wọn ò lówó ẹ̀ lọ́wọ́, fake petition ni. Lórí irọ́, €5,000 lórí irọ́, petition lórí irọ́, €5,000 lórí irọ́.
Wàhálà.
Violence student ní mímọ mi jẹ́ ọmọ tí ò bá ọmọ tí wọn bá kọ́ dandan ní ká kọ́. Àsìkò violence ọ̀tọ̀.
You say no believe say this people are bad like that.
Ọmọ tí wọn bá kọ́ dandan ní ká kọ́.
They are bad.
£5,000 lórí irọ́, lórí irọ́. Ṣé pounds ni? Pounds ni lórí irọ́ náà ni. Irọ́ la bá ń bẹ̀, irọ́ la bí.
Ó yẹ bá wa.
Lagata. Bí Lagata bá tẹ́lẹ̀ tó bá tẹ́lẹ̀.
Ìbọn ló tuntun lélẹ̀ báyìí nísìn.
Ẹ continue.
God have mercy upon us.
No be juju be that. God have mercy upon us. So please, Bó bá ṣe tó bá rán àwọn ikú ẹ àtàwọn ajá ẹ síta, please avoid me. The moment we come back, you will not like it because I will not. Ọ̀gá ẹ̀ mo máa wá fún ọ̀gá ẹ̀ tó rán ẹ iṣẹ́, màá tún wá fún ṣọlá àwọn méjèèjì yẹn tí n bá máa mú wọn lọ́rùn because àwọn ló ẹ ti lọ sí Sky IV. Kí ni ẹ where Sky IV? Àwọn mo fẹ́ gba idea bí wọ́n ṣe máa ń bọ́ sí group chat tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ positive, ẹ ṣe máa gba justice, ẹ ṣe máa assist àwọn tó jẹ́ pé they don't really understand. Some people joined this year, some people joined last year, so they still need more confidence. They still need to explain to them nǹkan tó ń ṣẹlẹ̀ sí justice.
Ẹ dúró jọ.
Ah, ọba wo òjijì ló máa yọ sọ́mù ẹ o. Báwo kó òjijì yọ sọ́mù ẹ o.
Ẹ continue. Ó pọ̀ lẹ̀, ó pọ̀ lẹ̀.
Ibo ló tuntun délé?
This was last year, and you can imagine they already saying Arifa Oniro. People know that one for that one. 99% of what comes out of his mouth is lies. Why?
Hello, daddy.
Irọ́ tán tẹ̀ máa ń pa, irọ́ burúkú tí wọ́n máa ń pa yẹn náà ni. Ẹ máa parọ́ òfò, ẹ máa pọ̀ lórí burúkú káàkiri. Irọ́ tí ò ní gbé dípò mi. Wèrè. Nítorí pé wọ́n wẹ́n náà òun support wọn torí pé wọ́n láti rí ẹ lọ́wọ́, àbí òun support wọn, òun support àwọn amòòkùnṣìkà nítorí pé wọ́n láti rí ẹ lọ́wọ́ kí wọ́n bá cast ẹ. Ó ti cast already, ó ti cast, ó ti cast. Wọ́n ní gbé fún ìyàwó ẹ, ọlọ́pàá ń gbé fún, ó ń gbé fún, ó ń gbé fún gidi, ó ń gbà pọ̀npọ̀npọ̀n pọ̀npọ̀npọ̀n pọ̀npọ̀n pọ̀npọ̀npọ̀n. Ọlọ́run ṣàánú ènìyàn. Àwọn tó finú tán náà ló tó padà tà ẹ́ síta. Òpònú ọmọ, ṣé bá a sọ fún ẹ ò gbọ́? Ó stupid gan, Àrífà, ó stupid, stupid. Ṣé kí wọ́n bá wa drag ẹ̀ pẹ̀lú náà à ń ṣe wọ́n á tẹ̀lé wọn gọ́gọ́gọ́ gọ́gọ́ gọ́gọ́gọ́ gọ́gọ́. Sure. Continue. Àwọn pa alpha now.
VDM ti sọ̀rọ̀ kan o.
Gbọ́.
Ẹ dúró, ẹ jẹ́ ẹ máa ṣe tí ń lọ. Ẹ sáré explain kankan. Ẹ sáré explain kankan. I want to bring this thing into light for some people. Sherry, I just want to. I love what is actually going on now. Iyabo Ojo was the kind of person to shield, ó sápamọ́, Tonto Dikeh wọ́n kọ́ disappear from the planet of Justice for Mohbad. Most of them, wọ́n máa wá sínú TikTok, wọ́n máa ń join ní life because they have some agents tó jọ ń ṣiṣẹ́ papọ̀. Àṣírí kan wà láàárín yẹn táwọn some people did not understand. There's something they're hiding. Number one, the DNA is there. Number two, how that thing actually happened, nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, the thing that actually happened in Mohbad's house, CCTV yẹn gbé. So for them to hide those information, remember, somebody died in the house. Èèyàn kú. Ìyábọ̀ Òjó ti jẹ́ ká mọ̀ pé Mohbad died in the house.
Ìyàwó ṣe mistake, ó ti gọ rẹ̀ because Mohbad ń ṣiṣẹ́, is not sleeping. Ìyàwó ẹ̀ tún débi tí ó yẹ kó tún sọ pé Mohbad die in the house, ó ní Mohbad hospital ni wọ́n ló kú sí. Fine, ṣe ti gbé àwọn méjì ó ń parọ́. So Wùmí lè bọ̀ ti jẹ lọ. Ìyàbọ̀ Òjó dẹ̀ wò pé ọmọ yìí tó máa gbé gbogbo nǹkan fún òun náà máa jẹ́ ń bẹ̀. So ó try láti gbé gbogbo ẹ̀ pamọ́, but at the end of the day, gbogbo ilé tí Karimo ń jáde kíníkan kíníkan kíníkan, Lagata ló embrace baby yìí ìgbà tó wọ́n kọ́ dé o. Ọ̀dọ̀ olórí ẹbí ló mú lọ o. Ó dé, a ti ń súnmọ́ justice yẹn, a ti ń súnmọ́, a ti ń súnmọ́, kakọ̀ ganu síbẹ̀, kadẹ̀ sí kọ́tì yẹn, kadẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Lagata gbèsè dé, wọ́n bẹ̀rẹ̀ sí máa arrest àwọn èèyàn. The arrest ó kọ́kọ́ shock àwọn èèyàn lọ́nà. The second one again, wọ́n tún arrest Bíntín. Ṣé ti ní gbogbo trick yẹn? So people start falling out. People started falling out. Now the person tó wà ní magistrate, ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó ni. Remember when they start the coroner inquest, Tonto Dikeh and Iyabo Ojo, they already got a space in the Department of Police. The police station yẹn, wọ́n gba space in there for people to come and tell them, "Ah, we have information o." This, wọ́n gba gbogbo information yẹn tán, they abandon that place. They never wọ́n ò tẹ̀ padà lọ síbẹ̀ yẹn mọ́. They didn't go back. After tó yẹ bọ̀ wọ́n ti succeed. Now, what took you guys to Falana? What prompted you guys to Falana? Nobody is dragging you people. Nobody is chasing you people. Nobody is looking after until they assume Mohbad. Ẹ tí wọ́n lọ ṣe ó wọ̀ kì í sílẹ̀. How did you consult that baba? How did you consult that baba? Báwo lẹ ṣe lọ bá Falana tó ṣe tí case yín fi tètè yá? Tó fi di pé wọ́n pe bàbá pé kí bàbá wá pé ó tó nǹkan tó wà ńlẹ̀, ó tó pín lẹ̀, ọmọ tẹ pa ń kọ́ ẹ̀ tí ì yanjú ẹ̀, but ẹ sọ.
Ẹ káàárọ̀, everybody.
Oh, good morning.
Good morning, everyone.
Good morning o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn? Ní 2023, tí Esabod tó fi ọ̀rọ̀ wá Ìyábọ̀ Òjó lẹ́nu wò. Tí ẹ bá gbọ́ the way tí Ìyábọ̀ Òjó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó ó wà nínú ilé níjọ́ yẹn. Ṣe mọ̀ pé nísìnyí báyìí, bóyá mo fẹ́ narrate story kan fún yín sìn, bóyá mo fẹ́ sọ nǹkan kan, pé bóyá nǹkan tí pé mo fẹ́ ṣàlàyé nǹkan kan, ṣe mọ̀ pé tí mi ò bá sí níbẹ̀, màá máa sọ pé Lenchi said this, ẹ Lenchi wá sọ wípé ìgbà ẹni Bíntín wá sọ, Bíntín wá sọ báyìí. Ṣe mọ̀ pé màá máa refer sí, màá máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni báyìí báyìí, pé wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé, ṣe ti ọ̀n tà. But ṣe rí Ìyábọ̀ Òjó, ó ń ṣàlàyé gẹ́gẹ́ bíi pé she was an eyewitness to what happened nínú ilé Mohbad. So Ìyábọ̀ Òjó, she was fighting so hard. My question is, kí ló dé tí Ìyábọ̀ Òjó tó ṣe ń fight with the last drop of the blood in her veins for this Wunmi? Kí ló dé? Ṣe rí gbogbo nǹkan tí Wunmi ń sọ, gbogbo nǹkan tí ìyá Mohbad ń sọ, gbogbo nǹkan tí gbogbo wọn sọ nínú ilé yẹn, gbogbo witnesses, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, Ìyábọ̀ Òjó òun ló write script yẹn. Ìyábọ̀ Òjó ló sọ sí wọn lẹ́nu. Tẹ bá play voice note yẹn, ẹ mọ̀ wípé Ìyábọ̀ Òjó is either kó wà nínú ilé níjọ́ yẹn tí gbogbo nǹkan fi ṣẹlẹ̀, tó lè summarize everything from the beginning to the end, tó dẹ̀ make sure pé ó touch every angle. Gbogbo àwọn witnesses tó ń lọ sọ̀rọ̀ coroner inquest, a gbọ́ nǹkan tó ń sọ. Ìyábọ̀ Òjó dẹ̀ make sure pé ó touch every part of them. Kí ni interest Ìyábọ̀ Òjó? Is either pé Ìyábọ̀ Òjó wà nínú ilé ńjọ́ yẹn, Ìyábọ̀ Òjó wà nínú ilé, ó dáa, kí ni Ìyábọ̀ Òjó ń wá gangan nínú life Mohbad? In fact, ìsọ̀rọ̀ sí ẹ̀ Ó fi yé wa wípé Ìyábọ̀ Òjó gan ó wà ní àzì pé ó take part nípa ti Mohbad kó tó di pé ó kú. Ìyábọ̀ Òjó dẹ̀ ń jẹ́ kó máa yé wa wípé òun ò mọ Mohbad o, òun ò mọ Mohbad o. Kí ló dé?
Ẹ dúró, mo fẹ́ bèèrè nǹkan lọ́wọ́ yín bẹ̀ yẹn. Ṣé ẹ rántí ìgbà tí Ìyábọ̀ Òjó lọ sílé Naira Marley, ta ló ń wá? Ó ń wá ọmọ títí ẹ̀, Festus, torí Festus ò ṣe dáadáa, Mohbad dẹ̀ gbórí sókè ju Festus lọ. The same ọmọ tẹ́ sọ pé kò lè ṣe dáadáa, òun lọkọ ẹ gbé lọ sí London lọ kọrin. You have made a lot of gain lára Mohbad, ẹ dẹ̀ sọ pé ẹ mọ Mohbad o.
Now, ẹ wá wo ìgbà tí ọkọ ẹ, man friend ẹ, tó fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ Freeze. Ẹ lọ wo body countenance, ẹ lọ wo facial expression man yẹn. It's like bí ẹni tó pé bóyá bí kán sọ pé jìnnìjìnnì bóyàn, àbí pé bóyá ẹ fẹ́ sáré cover nǹkan yẹn, pé bóyá ẹ ti yàn ti ṣe nǹkan kan pé, "Ah, ẹni tó ní nǹkan yẹn ti ń bọ̀, kó má kà mí mọ́ bí, kó má kà mí mọ́ bí."
You regret.
Kán sáré lọ sí, kán lọ sí, kán they should make peace within the family, kán lọ sí. Ẹ lọ wojú, ẹ lọ wò bó ṣe ń sọ̀rọ̀, ẹ lọ wojú ẹ gangan, ẹ rí i pé wọ́n ti ṣe nǹkan kan tẹ́ pé wọ́n fẹ́ cover, but torí pé Very Dark Man is going to uncover, ó ti wò pé Very Dark Man was going to uncover that thing, ó wá ń gbọ̀n, ó wá ń shiver bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Owó tí Mohbad lọ fi kọrin ní owó iṣẹ́ ẹ̀ tó fi kọ tí ọkọ Ìyábọ̀ tó fi.